Zemo the commando.
Bado. Why?
I am so sorry for keeping you waiting.
Omoloke na manuka. Iye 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 iye. Omoloko ala iya. Iye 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 iye. Inanjo inanjo ògiri yosa inanjo inanjo ògiri ògiri yosa inanjo. Mọ́lá. Ọ̀gára ọlọ́ṣà. Bẹ́ẹ̀ wíri olè. Alákọ́lọ́ òkígbe. Fìrídìí ọ̀kẹ́. Olè olè olè. Akata méjì, akata, akata, akata méjì, akata. Àwọn nìkí wọ́n kọ́ ti dáná rú. Ẹ má tẹ̀lé ojú ẹkùn láì ṣàwọ̀. Kẹ má bàa kàn nínú yọ. Máa ṣẹlẹ̀ lálọ́ ní má lo kànáà sí náà lálọ́ ní náà. Àwọn nìkí wọ́n kọ́ ti dáná rú. Ẹ má tẹ̀lé ojú ẹkùn láì ṣàwọ̀. Kẹ má bàa kàn nínú yọ. Àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé. Bọ́mọdé bá rẹ̀rù àgbà ọ̀run àwọ̀. Nà bọ́mọdé gbégi eléra àjùlẹ̀. Ilé ayé ayọ̀ ní. Ilé ayé ayọ̀ ní. Ẹni ara lògùn gbè. Mo ní ẹni ara lògùn gbè. Maraguna nena ma life na dice. Bọ́bá gbọ́ gbẹgbẹgbẹ. Àní bọ́bá gbọ́ gbẹgbẹgbẹ.
Ah, Chinedu.
Ọ̀gá, well done, man. Ọ̀gá mi, ọ̀gá.
How are you?
Nothing do you.
Wake up.
Afana.
I'm fine.
Bó ní díẹ̀.
Fine, fine.
Ṣé gbogbo nǹkan ló ń lọ dáadáa bó ṣe lẹ kó lọ?
Ó ń lọ dáadáa, ìwọ ńkọ́, báwo ni iṣẹ́?
Amadioha ó jẹ́ kí everything possible for me.
Ìyàwó mi ńkọ́?
Your wife?
Yeah.
Ìyàwó ọ̀gá madam. She's inside. She's inside.
Ìyàwó madam ọ̀gá.
She will be relaxing inside. Go and meet her.
Oh, thank you.
Oga, let me tell you something. See, this thing I want to tell you, kì í ṣe pé mo lọ yin rẹ̀ àmì ní ọbẹ̀. Like, òru tó ló ń yin rẹ̀ lọ́bẹ̀. No, at all. What I'm trying to tell you is that you have employed somebody that is capable. Òun ló gbà síṣẹ́. Because if I'm not capable, all these people, wọ́n máa ń fojú mi rí ẹgbẹ̀rẹ̀gbẹ̀.
Which people?
Tó wọ́n mú nǹkan tí mo ń fojú wọn rí lé ni mo pọ̀ sí gbogbo ẹni wọn. See, this estate, ó lákùn tí mo ké ẹ̀yin ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó ní òkìkí, ó ní owó, ó lọ́pọ̀lọpọ̀. Wọ́n máa patrol, yeah. They be patrolling that. Wọ́n máa fojú fínà, wọ́n máa ṣe báyìí. Mo jáde tí wọ́n bí Van Damme, mo ná gbogbo ẹnu wọn fọ́. Oga, look at my face. Oga, look straight. Oga, you might not actually see anything because it is internal bleeding. It is all just one punch, ló punch mi tó wọlé sí mi lára.
Chinedu.
What I'm trying to say is essence that o ti employ a good person to the job.
Chinedu, I'm tired.
You tired?
Yes.
Let me talk my talk now.
It's enough. I'm tired.
Ó ti rẹ̀ lóòótọ́.
Ó ti lè pé ìwọ àtẹ̀yọ̀ mélòó lẹ ṣe?
Just we are four to be Tí bá ní kí n máa kà wọ́n, we have me, God the Father, God the Son and the Holy Spirit.
Four.
Kọ́ tí mo sọ pé all these people, they are spiritual people, but èmi kọ́kọ́ tí mo jẹ́ physical, èmi ọkùnrin bí ojúkó bí mẹ́rin ni.
Ó mọ̀ pé ó ti rẹ̀ mí, mo fẹ́ lọ sí ilé, mo fẹ́ lọ rest.
Ó ti rẹ̀
I got something for you.
Oga, I'm not, it's not as if I'm saying it because I want anything, no.
I got something for you.
Oga, I do not want anything at all.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Oga, should I open my eye? Oga, Should I open my eye?
Oya, open it.
Ah! Oga! Oga bought me best. Oga, ogun kan tí mo mọ̀ jáde. Ọ̀gá, gbogbo ọkọ̀ tí mo mọ̀ jáde. Ọ̀gá, gbogbo tí mo mọ̀ jáde. Ọ̀gá, you gave me my best food. Tí aláwọ̀ ọmọ ní kó kó má dẹ̀ fún ẹ. Ọlọ́sàn will never disagree.
My boy! Ẹ kúlé o.
Ẹ káàbọ̀ sir.
How are you? Ṣé wàá pa? Did you miss me?
Missed you too, my boy. Ìyàwó mi kan.
Wọ́n fi kí sà.
Ìyàwó mi wà ní kitchen. Ìwọ dẹ̀ jókòó sí ìbẹ̀wò fílẹ̀ ń bẹ̀.
Ọ̀rọ̀ sà, àwọn ní kí n máa keep ẹ̀ company sà pé káwọn tó dáná tó kó máa fi sí.
Okay. Bí àgbà, lọ sínú mọ́tò, wàá rí blue bag àti white bag, ṣùgbọ́n bí wá fún báyọ̀ wà ní nǹkan tó bá jẹ́ tiẹ̀ tó lọ́bẹ̀ẹ́ ní ìjọba.
Okay, sir.
Àkọ́kọ́ náà wà lẹ́yìn tí wọ́n. Alright? Sit.
Yes, my butterfly mopos. I need to tell you all this, that I appreciate you. I appreciate your effort and all that you have been doing to my happiness. Ẹ ń ṣe gbogbo nǹkan tó ń jẹ́ kí inú mi máa dùn. Inú ẹ̀yin náà ò dẹ̀ ní bàjẹ́. Because every one of you is actively doing so well for me. And I am bringing forth another job that is going to fetch each and every one 150 million each.
Wow.
And which each and every one of you are going to benefit 10% out of the money.
Thank you, ma. Thank you, ma.
No, I've already said to you that you don't use ma for me, you call me Sharon.
Thank you, Sharon.
You're welcome, my butterflies. I'm Stone. Send her the map.
So guys, ibi Rose Street yẹn ló máa gbà wọlé. Kò síbòmí tó tún lè gbà jù bẹ́ẹ̀ lọ. Ṣé ti yé? Spider.
Yes, boss.
Ṣe rí picture rẹ̀? Mọ́tò girl rẹ̀ kò tẹ̀lé pẹ̀lú báìkì ẹ̀. Tó ti yẹ ṣorí àwa tó kù. A máa lọ dúró dè ní Falana Street. Ibẹ̀ la máa ti strike. So ẹ jọ̀ọ́, mi ò fẹ́ any slacking. Ẹ̀mọ́ta yẹn máa mú smooth operation. Ṣé nǹkan tí mo sọ yé gbogbo yín?
Yes, boss.
Ẹ jọ̀ọ́, I need láti kill this. You know how we do it now. Sleek, smooth, no mistakes.
Excuse me, sir.
Okay, tell her to wait for me in my office.
Mm-hmm.
Good. So, mo feel pé anybody understand what I'm saying.
Yes, boss.
What do you think?
Boss, mo rò pé ká lo room BC2 yẹn, ká lò fún diversion.
Exactly what I wanted to say, boss. Really? For real. Spider.
Boss.
What do you think?
Yeah, boss, wọ́n rí sọ.
Good.
Mo rò pé a máa fi other road yẹn ṣe link up and escape route.
Yeah, so we'll go through that one.
Oh, ẹ̀mí Ṣẹ́gun jẹ̀mí èèyàn lọ. Ó ti yé mi, but still at that, a little here and there it's okay. Dá mo ti gbọ́, Ọlọ́run á pín wọn lérè, adẹ́jẹ̀rẹ̀ ọmọ wa. Jọ pay attention sí ọ̀rọ̀ Bímbọ́ àti Chinedu o. It's not even funny. Tó bá dẹ̀ ti ń délé kó pè mí. Sọ fọ́kọ ẹ kó pè mí o. Gbogbo kátìkàtì wò lélẹ̀.
Ẹ káàbọ̀ mọ́mì.
Báwo ni jàre?
Fún ìgbẹ́ ìgbàgbọ́ àwọn nǹkan tẹ́ ní ẹ máa rà tẹ́ bá ń bọ̀.
Mo ti gbàgbé o. Kò sí lókàn mi tó bá mú nǹkan tí mo bá nílé àwọn dé sí mi.
Wo, wàá máa lọ rà yín. I think you should go get the money.
Okay ma.
No,
Ẹ pẹ̀lẹ́ mà. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n lọ mú owó kí n lọ rà.
Ẹ ó lè fún mi lóyún.
Iná ń jó, iná ń jó, iná ń jó, iná ń jó, ògiri òsá, iná ń jó, iná ń jó, ògiri, ògiri òsá, iná ń jó. Mọ́lá. Ọ̀gára ọlọ́ṣà, bẹ́ẹ̀ wíri olè, alákọ̀ọ́lá.
Robbery! Robbery!
Àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé. Bọ́mọdé bá rẹ̀rù àgbà òun àwọ̀. Bọ́mọdé gbégi eléra àjùlẹ̀. Ilé ayé ayọ̀ ní. Ilé ayé ayọ̀ ní.
Ẹ̀hẹ́n, ìwọ rò kò smart. Ó gba row three, mo gba row two. Owó tó pẹ́ gbé ránṣẹ́ ẹ̀ ń kọ́.
Àwọn èèyàn yìí ṣẹ̀ṣẹ̀
Check the car, check the car, move it, move it. Check the car, check the car.
Where's the money?
I'll blow your head off. Ibo lówó wà?
Wọ́n ti gbé.
Check the boot, check the boot, the boot, the boot.
Wọ́n ti gbé, wọ́n ti gbé.
Confirm it. Nothing there. Àwọn olóògbé. Move, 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 move.
You fucked me up. You guys fucked me up. After all the training, after all the strength I burn to make you strong, I sanitized you, but you refused to sanitize yourself. You messed up the whole thing. Empty skulls. Now you can see you are messed up. Rose! Look straight into my eyes and tell me what really went wrong.
Sharon, we tried our best. We were on top of our game. But the loss was so shocking.
Shocking my foot! You never tried anything. Did you get there late? Or what happened? I need to know. Tell me.
Sharon, Desi ló dá wa dúró.
Desi ló dá yín dúró. Desi dá yín dúró. Now, Desi, what went wrong? Babalaku Tani, you messed life me up. I want to know. Tell me.
I received a call at home.
You died with a call.
And I had to attend to it, but it took longer than I expected. By the time I got there, it was too late.
You left my own priority and served yourself and messed the whole thing up for me.
150 million deal was messed up. Daisy!
I'm sorry.
Don't.
Sharon, I'm sorry. I will bear the consequences.
Daisy, you know that. Good girl. Get up. Get up. Thank you. Get up. Stupid asses. Butterflies, you can go to the dining room there and eat. Move. Go get your food. Move. And you move as well.
Babe. My darling. Báwo ni?
Okay, báwo ni?
Ṣe?
Kò sí much. How was your day?
Stop saying did they call me now? Come on, like this. Tó bá ọ̀gbìn máa ọ̀gbìn, kí ló ṣẹlẹ̀? Báwo ló dé?
Àárọ̀ yìí náà ni.
Àárọ̀ yìí, ó yá ẹ̀gbọ́n.
Démọ́lá, time wo ló wọlé yìí lánàá?
Bóyá bíi past 9, kí ló ṣẹlẹ̀ ó kọ? Is everything alright?
Past 9 náà ti pẹ́ jù.
Má bínú. Ó ṣàmọ̀ pé mo sọ fún ẹ pé àwọn client mi kan ṣe meeting last week. Wọ́n kò pè mí ni pé a fẹ́ ṣe meeting o, wọ́n ti ready láti sanwó. Ṣé mo àwọn ṣáà ṣe meeting everything tí di bí past 8. So from that past 8 náà mo kúrò tí di bí past 9 tí mo fi dé.
Mo dẹ̀ understand pé torí ọmọ la ṣe ń ṣe wàhálà tá à ń ṣe. Àmọ́ tá a bá wá rí time fi tọ́jú ọmọ yẹn kò dáa. Àǹtí pè mí lánàá pé ó kù díẹ̀ kí Máyọ̀wá ṣubú láti bá ọkọ ní.
Máyọ̀wá jábọ́ látòrí bá kú.
Ó lè má jẹ́ ká lè ṣẹlẹ̀ ní òní ṣẹlẹ̀.
Èyí Máyọ̀wá.
And time tán pè mí yẹn was around 6 p.m.
Máyọ̀wá, erépa ẹ̀ ti pọ̀ jù. Ẹ má bínú, kíkàdé máa wo ilé lọkàn mi wà o. Ó meeting tí mo ṣe yẹn ló fà á. Má bínú ṣùgbọ́n.
Problem.
Okay, so báwo ni ibi tí wọ́n lọ? Kí ni outcome? Yeah?
Ọlọ́run má jẹ́ kí wọ́n ṣe wàhálà lásán.
Wàhálà kí ló ṣẹlẹ̀?
Àwọn company kejì tí mo sọ fún ẹ pé àjọ ń du contract, àwọn ti lọ síbẹ̀. Wọ́n tún promise wọn pé àwọn máa fi owó àwọn máa fi execute contract yẹn.
Oh my God.
Wọ́n ṣe gbé fún wọn ni. Lọ́rọ̀ kan ṣá, àwọn yẹn lọ́wọ́ àwọ̀ ọ̀dẹ fún. Ká níṣẹ́ yẹn bọ́ sí mi, percentage tó máa bọ́ sèmi nìkan lọ́wọ́, at least ó kéré jù mí mú wọlé rárá, màá mú tó ₦3 million wọlé.
Wow. Wow.
Ó dùn mí o.
Owó nìyẹn o.
Mi ò fẹ́ ṣe.
But ó ti ṣẹlẹ̀, babe. Ó ti ṣẹlẹ̀. Mo fẹ́ kó gbé kúrò lọ́kàn. Ṣé o ti gbọ́? Investment tèmi náà ṣe ó yí ìdòwò, owó wà lẹ́ o. Owó wà lẹ́ o. Tèmi ṣe wà ń sè, mi sì lè afford láti fún ẹ ní ₦2 million. Tó máa tẹ fi gbàgbé tí wọ́n gẹ̀ẹ́tì ẹ̀. Tó ti gbọ́, owó wà lẹ́ tó bá lówó, owó ẹ̀ náà ni. Wọ́n náà mọ̀ pé family láyé ń ṣiṣẹ́.
I know.
Okay, so bóyá ká jáde. Let's go out.
Eh.
You know,
On the Chinese. Chinese.
Chinese ẹ̀ chichochi. Ó yá, ó yá, jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Ṣé wo ní kọ́kọ́ freshen up kó jẹun náà?
Okay. I can change.
Jẹ́ ká lọ change.
So,
Èmi náà lè lọ báyìí, obviously.
come on, baby.
Thank you.
Love my Chinese.
I know.
Okay, fine. Let's go. My boy, I hope you enjoyed yourself.
Huh?
I want more.
Mayowa, you want more?
Yes.
So what do you want? Tell me.
I want to play game.
You want to play game?
I want to eat shawarma.
You want shawarma?
I want everything.
You want everything. Don't worry, I'm going to get it for you today. Today is for my son. Okay? So leave us alone. He wants shawarma, he wants to play game, he wants everything, and I'm ready to do it. So let's go.
Like father, like son.
Kí ni for mommy sílẹ̀? Today is for my son, okay?
Okay.
Let's go. Big man. Bọ́ síwájú, bọ́ síwájú, jẹ́ ká máa rí ẹ. I hope you enjoyed yourself. To talk now, you cannot see anything. And you had shawarma.
Yes.
You had everything you wanted, you had it. You played game too. Yeah, Elojo.
Ẹ ìwọ lójó. Excuse me. Oh, hello.
Yeah. I'm listening, sir. Okay. Anyway, this is mo ti patch kìíní yẹn through sí ẹ. So check mail ẹ.
Okay, ma. Consider it done.
All right.
Ṣé kò sí? Okay.
Ọ̀gá mi ni ó ní àwọn properties kan tara l'Abuja, so wọ́n wá ní àwọn issues kan lórí àwọn properties yẹn, so ó dà pé wọ́n ti wá rí the right source láti bá wọn ṣe gbogbo wàhálà yẹn.
Wow.
I have to be there because mo need àti wà ń bẹ̀ láti impute the right things lórí ọ̀rọ̀ lẹ́yìn. So,
So nǹkan tó ń try láti sọ fún mi ni pé kò ní sílé next week.
òótọ́ ni bọ̀ mi mọ́ bí máa sọ ń kọ́ mi lẹ́nu.
Ah, woman yìí. Okay. Ẹ kò sí wàhálà tó bá sọ pé ọ̀rọ̀ ṣẹ́ ni, I'll support you, you know that.
Oh, thank you, my baby. Thank you for being so supportive. O ṣé gan. Thank you.
Anything for you.
Oh.
Àyè ti gbà ẹ́, má wọrí. Àwọn aráalé ẹ̀ wọ́n abẹ́ ké, ṣó ti gbọ́? Ẹ pé gbére wo ló ń sùn?
Èmi kọ́, èmi kọ́ mà.
Ìwọ ọkọ, kí ló ṣẹlẹ̀ sẹ́ran?
Mi mọ̀.
O mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sẹ́ran.
Ẹni máa
Ìgbà tá a jẹun tó láàárọ̀ yìí, mélòó lẹ́ran kù?
márùn-ún.
Oh, kí ló wá ṣẹlẹ̀ lálẹ́ yìí sìn?
Kò yé mi, èmi kọ́ ni mo jẹ́ rọ̀mà.
Mélòó ló kù ń sìn?
Mẹ́ta.
Méjì tó kù, báwo ló ṣe rìn?
Mo fi Ọlọ́run búra, mo èmi kọ́ ni mo gbé rọ̀mà.
Bẹ́ẹ̀ ni ó rí burúkú sọ̀hún. Ó ya wèrè ni. Oh, ṣáwọn security ló wọnú ilé wa mẹ́ran. Àwa mélòó la wà nulẹ̀? Ẹ́
Èmi kọ́.
ìwọ kọ́ ló mẹ́ran. Sórí nǹkan kékeré ló máa ń bí mi nínú.
Ẹni máa.
Bó dẹ̀ ṣe ń wò mí yìí, mo lè fi 5 million, mo lè fi wá 1,000. Ṣùgbọ́n nǹkan tí mo sọ, so ká ní pé mi ò tiẹ̀ wá rò pé à kí n má dáná o, ká manage nǹkan tó wà nílé lálẹ́ yìí o, kí n fi sáàbù oúnjẹ fọ́kọ mi o.
Ẹni.
Ẹ́ ṣé bó ṣe máa di pé mi ò ní mọ̀ nìyẹn? Ó jalè títí títí o tún mẹ́ran àbí?
Orí mi ò kí ń jalè. Ọlọ́run, Ọlọ́run bá mi jẹ́ lẹ́ni. Ẹni tó bá jalè máa parí mi, ìdẹ̀rẹ̀ kan parí.
Ìwọ ló máa ṣàlàyé àbí? Kò sí wàhálà. Dídé! Kó rẹ kó wájú mi. Ó lè.
Omoloke na manuka. Iye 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 iye. Omoloko ala iya. Iye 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 iye.
Máyọ̀wá. Máyọ̀wá. Ṣé ìwọ ló jí ẹran jẹ inú pot?
Wọ́n pa ọ́ pé wípé bíbọ̀ ló jíjẹ. I'm disappointed at you.
I'm sorry, Daddy.
Olè, olè, olè.
Kí ló ṣe? Ó kàn gbórí kalẹ̀ látàárọ̀ ọ̀sìn, kí la máa jẹ báyìí?
Gàrí ló wà nílẹ̀ yìí náà, gàrí Ìjẹ̀bú ni ó gbẹ bàjẹ́. Ọ̀dọ̀ woman àti máa ra ẹ̀ náà ni. Àwọn ẹja tó wà ńbẹ̀ yẹn, ẹja yẹn náà wà pa. In short, èmi ni first set mo kọ́kọ́ débẹ̀ tí ọwọ́ ta mo láti sọ fún pé kó ẹja yẹn pẹ́ dáadáa lórí iná. A lè pẹ́ lẹ́nu kó tó rà. Understand? Ó dẹ̀ lè má like yẹn, mo tún ní kó ṣe ọlọ́fọ̀ ọ̀rọ̀ náà. Wọ̀ yẹn máa tètè rà lẹ́nu. Wọ́n ẹyọ kan nìyẹn o.
Ah! Ó ò ní tìjú rárá. Iṣẹ́ ti bá ẹ lára mu, Ọlọ́run. Ẹja yẹn, gàrí Ìjẹ̀bú, ẹja gbígbẹ, ọ̀fọ́ ọ̀rọ̀. Ó múra ó lọ tò sílé ẹlẹ́ja. Gbogbo àwọn dialogue àwọn akúṣẹ̀ yẹn ó kún ẹnu ẹ. Kí ló dé? Jọ̀ọ́ má bínú, ọjọ́ wo la jẹ ẹ̀fọ́ àti èmi làwọn àsọtẹ́ẹ̀dì oríṣiríṣi gbẹ̀yìn nínú ilé yìí? Gàrí àtẹ̀já dídí làwọn ọ̀rẹ́ ẹ̀ ń gbé fáwọn ìyàwó wọn jẹ nílé.
Má bínú. Wọ́n ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni.
Wọ́n ló mọ.
Ǹjẹ́ máa tún jọ́ lọ. Yeah, wá serve me now.
Sẹ́ẹ̀bì. Fi mí sí jẹ́ ó yá.
Ní ẹbí ọ̀dà yẹn, ó tiẹ̀ ti ń gbóná bàbá.
Ta ni ẹ? Ẹ wọlé, ẹ wọlé.
Ẹ àbò lè yí o.
Ẹ kújọ́ mẹ́ta.
Ìyá kọ́kọ́ lò.
Bẹ́ẹ̀ni. Ẹ jókòó, ẹ jókòó.
Ẹ ní ká ọ̀rọ̀ yóò kókó. Ẹ kọ̀ yẹ. Ẹ rárá.
Yes, sir.
Ẹ ní ká ọ̀rọ̀ kan bí àwọn gángan.
Àmín.
Ẹ ní tẹ́ ọ̀rọ̀ kan bí gọ̀gọ́ lù. Ẹ bọ̀wọ̀ ká àwọn ọmọ jìnnà jòrè kó alọ́mọ jẹ.
Àmín.
Ẹ ní ẹ yá yẹ gàmẹ́ o. Ẹ ṣé mo bá àwọn bàbá ń lé?
Ẹ kú sílé, ó ti jáde.
Wọ́n tún jáde. Bàbá tún ti jáde. Ẹ dúró, ṣe ẹ jíṣẹ́ mi fún wọn ni?
Mo máa ń jíṣẹ́.
Pé mo wá.
Bẹ́ẹ̀ni.
Ó ti ẹ̀ dá. Pé jíṣẹ́ ọkàn mi balẹ̀. Ẹ wọlé kẹ́kẹ́ owó tẹ̀ jẹ wá. Ẹ wọlé kẹ́kẹ́ owó tẹ̀ jẹ wá.
Ẹ nítorí ẹ̀ náà ló ṣe jáde, àmọ́ ẹ fọkànbalẹ̀, a máa kó wá fún yín láìpẹ́ yìí.
Sùúrù mo ní kí mo ní. Mo wá láàárọ̀, ẹni ò sì dé. Mo wá lọ́sàn-án, ẹni ò sì dé. Mo tún wá lálẹ́, ẹni ò sì dé. Jẹ́ ìta ní sùn tó bá sì yẹ pé kò wá lé mọ́, ẹni mi kọ́kọ́rọ́ kẹ́yìn kó jáde. Ẹbí wò wá ní àgọ́. Ewu dáa lóṣù làgbára òkú tí ẹ bá yé mi jẹ́ ni.
Ẹ sà, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ àtijẹ àtimu náà ló ń wá kiri náà lẹ ṣe bá nílé. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ó dàbí ọ̀rọ̀ yín gbà kí.
Ẹ mọ̀ nǹkan, ẹ fún wa nígbà díẹ̀ sí, ẹ jọ̀ọ́. Ó máa san, ẹ fún wa nígbà díẹ̀ sí torí ẹ tóṣù táwa náà ìbá fi máa parí, àbí ẹ ṣáà fún wa nígbà díẹ̀, ẹ jọ̀ọ́.
Oṣù wo? Oṣù wo? Oṣù wo? Oṣù wo? Ẹ wò, ayé yìí ní bàjẹ́, ẹni kúnlẹ̀ mi. Ayé yìí ní bàjẹ́ o. Ṣé ti gbọ́? Ṣé rí báà mi ń bẹ ní ìwòsàn? Ó dẹ̀ láì lójú pé a lè bú ṣùbí méjì jẹ tó fi papòdà. Ilé tẹ̀sí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí, èmi ní ìjogún rẹ̀, ẹ má fi jẹ̀kú ṣẹ̀ṣẹ̀ lọ. Ẹ má fi jẹ̀kú ṣẹ̀ṣẹ̀ lọ. Ṣé ti gbọ́ yìí? Ṣé ti gbọ́? Ẹ sọ fún ọkọ yìí.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ má bẹ́ẹ̀ mi, ẹ má bẹ́ẹ̀ mi, báyìí bẹ́ẹ̀ mi inú bí mi. Ẹ má bẹ́ẹ̀ mọ́, ẹ má bẹ́ẹ̀ mọ́, ẹ má bẹ́ẹ̀ mọ́. Ọ̀sẹ̀ tó bá mi.
Agbójúlógún òṣì.
Baby, o ṣe.
Ṣùgbọ́n ṣáà gbọ́ gbogbo bó ṣe ń pariwo. Ó gbọ́ tó lóun máa kó àwọn sójà wá síbẹ̀, òun máa wá embarrass wa, òun máa lé wa dànù síta, òun máa kó gbogbo àwọn pàǹdùkú ẹ̀ yìí, òun máa dà á síta.
Baby, calm down, calm down.
Hey, wo fi bẹ́ẹ̀ just má ní kí n calm down, má ní kí n calm down, ojú òkè ń tì ẹ́ ni.
As a matter of fact, tó bá gbé mi lọ sí court after that 6 months, máa sọ fún adájọ́ pé mi ì tí ríbi tí n fẹ́ kó sí àbí mo ò tí ì lówó tí n fẹ́ fi gbalé, ó máa ṣe sùúrù fún mi náà ni. Because kò wọ́n nígbà pé kó dẹ̀rù mi síta, kò possible.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún.
No, it's the constitution, it's the law.
Mo ní kò gbé ẹnu sọ̀hún, dákẹ́ dákẹ́ dákẹ́.
Law.
Èèyàn tí ò lówó lọ́wọ́ kì í mọ lọ́ọ̀ ní gbogbo ìgbà. Lọ́ọ̀ ló ń tẹnu mọ́ bó ṣe wá embarrass wa. Àwọn ìtàlá ìwé lówó ọdún kan àbọ̀, oṣù táwa náà tó bá bá parí ló máa pé ọdún 2.5 tá jẹ. Ó dàbí owó tí ò sí lọ́wọ́ yìí ó ti kó sí ẹ lọ́pọlọ.
Ọdún 2.5 ni, kò ń ṣọdún kan àbọ̀, ṣó ti gbọ́? Law yẹn ló máa kó sí gbogbo ìgbà. Law ni tó búra tó disgrace wa. Sórí ṣé ṣáwa nìkan là ń gbé nínú compound yìí? Ó bó ṣe embarrass wa, ò ń sọ̀rọ̀ law. Ẹ́ ṣáà wá owó kó sanwó ilé ẹ̀ fún, wá owó kó sanwó ilé ẹ̀ fún.
Mi ò mọ̀ pé
Ó ti sú mi, wá owó kó sanwó ilé ẹ̀ fún.
má bínú, má calm down, calm down, má bínú, má sàn, ó ti gbọ́. To be candid, mi ti mọ̀ pé ó ti pé 2 years. Mi ò mọ̀ pé ó ti pé 2.5 years, seriously. But don't worry, I'll sort it out. Sorry, my love. Sorry, come on now, jẹ́ ká jẹun.
That's very good of you. And you know what? I am proud of you all. You know, I will always have you in my heart all the time. And you've really impressed me. Well done.
Thank you, Sharon. I want to say something. Sharon,
My butterfly.
anytime I personally have any issue with you concerning our jobs, please do not threaten my family. I love my family so, so much. And I know every one of us here does. Please, once you threaten our families, it lowers our morale.
Well, DC, you know how much I love you. You know I'm proud of you people, and I'll keep being proud of you people. I cannot watch you suffer. I cannot watch you being hurt. You know that if anything crosses any one of my butterflies, I will fight till the last breath in me. So relax yourself. And everything is fine with you and me. I've forgiven you all. And yourself.
Thank you. Thank you.
I love you, my butterflies.
Thank you.
You're welcome.
So, Mama.
My darling. Wow. I am so happy for a job well done. Bravo for each and every one of you. Stone, pick it to the strong room. I know the sizes of the wraps.
Demola,
Adékúnlé.
nǹkan ṣe mí. Nǹkan ṣe mí mo jókòó yìí. I'm telling you. Like, you imagine bí landlord mi ṣe máa wá embarrass mi
Wow.
nílé fún owó ilé. Mi ò rówó ilé san for the past 2.5 years tí mo ti ń gbé nílé àti jí àti mu ó nira. He said, I don't want you to give me anything. Kò jẹ́ kí n máa bẹ́ẹ̀ ṣiṣẹ́, kò dẹ̀ máa fún mi salary. You know, I can be your driver, I can be washing your clothes and ironing them. I can do anything.
Adékúnlé.
Please, help me.
Adékúnlé. Iṣẹ́ tí mò ń ṣe ó lágbára gan. Mi ò rò bí o lè ṣe é. You can't.
Báwo ni ń sọ̀rọ̀ báyìí? Ṣé bóun ni wọ́n ṣe tó fi ń survive? I can do anything. Ṣórí level tí mo dé yìí, I need help. I need help. Please, just to do anything for me. Do anything for me. Mi ò níyì mọ́ ládùúgbò. I mean, nínú ilé mi gan. Ìyàwó mi, you can imagine the way she
So sure?
addressed me at home.
Are you sure? So sure kò lè ṣe é?
I am ready.
Sí, mo mọ̀ pé ó ní problem. Hmm? But iṣẹ́ yìí, so sure. Ṣé o sure?
Demola, I am ready to watch.
Yeah. Okay, that's fine.
This is my card. Pè mí. Ṣùgbọ́n pè mí. Pè mí lálẹ́. From there, I'll pick you up. Alright. It's fine. No, it's fine. Ọ̀rẹ́ mi ní àtijọ́ wà. Kò sí wàhálà.
Gbogbo wa ló ti wá wọ̀n sí báyìí wípé rate tí crime fi ń develop ní society wa is becoming too much. Now, ṣé ó dìgbà tí àwọn ọ̀daràn yìí tán wá bá bẹ̀rẹ̀ sí ní wá ń ká àwọn ọlọ́pàá mọ́lé? Ṣó dìgbà tí wọ́n bá ń ṣe àwa gangan lọ́ṣẹ́ ká tó mọ iṣẹ́ tó yẹ ká ṣe? Ó túmọ̀ sí wípé àwa ọlọ́pàá tí wọ́n ní ká dáàbò bo ìlú là ń ṣiṣẹ́ wa níbi iṣẹ́ o. And don't forget, gbogbo yín lẹ pledge fún orílẹ̀-èdè wa kó tó di pé ẹ gbàṣẹ́ yìí. A ní a máa jẹ́ olótìtọ́ àti olódodo. Ó túmọ̀ sí pé loyalty wa nínú iṣẹ́ yìí 100% ló yẹ kó jẹ́, not even 99.9 and a half. Is that clear?
Yes, sir.
And for your information, tó bá ṣe wípé èmi wà nínú ọlọ́pàá tó ń ṣẹlẹ̀ àbí tí ò mọṣẹ́ ẹ̀ níṣẹ́, mi ò ní dé level tí mo wà yìí. Whoever tó bá fẹ́ gba promotion lẹ́nu iṣẹ́, ó ń láti ṣiṣẹ́ ìdojú àmì. Nítorí ìdí èyí, mò ń fàsìkò yìí sọ fún wa wípé ọlọ́pàá tá bá rí tí ò ṣiṣẹ́, tí ò dáàbò bo aráàlú gẹ́gẹ́ bí ìlérí tá ṣe, tí ò gbìyànjú láti jẹ́ ọ̀tá criminal, á jẹ́ pé ọlọ́pàá náà òun fi ṣẹ́, òun fi ń ṣeré ni. Advice tí mo ní fún yín lé nínú yẹn: dismiss.
Thanks, sir.
Dismiss.
Yes, come, sir. You're welcome, sir. You're welcome. Yes, sir. You're welcome. Come. Come have a seat. Sit here. Feel comfortable. Feel comfortable. Sit. Sit. Sit.
Jókòó. Ṣé ò bẹ̀rù ni? Náà o ní láti bẹ̀rù. Èmi mo wà pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n, right? Kò sí wàhálà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo máa kọ́ ètò yẹn pa ẹja. Mi ò ní fún ẹlẹ́ja jẹ. Èmi àtàwọn kọmíṣánná ìlú yìí àtijọ́ máa ń jẹ. Ṣé o ti gbọ́n? Má worry. Ṣé o trust me? Àtijọ́ wọn ti pé mi ò lè máa wọ ẹ báyìí. Mo máa worry. Just a moment. Hello there. Báwo ni? Wọ́n wá kí mi wà lọ́fíìsì. Ìyẹn Máyọ̀wá. Níbo ni Máyọ̀wá ti ń kọ́wọ́kọ́wọ́ yìí náà? Okay, má worry, I'll be with you shortly. Ṣé ti bọ̀? Mo ti ń bọ̀, mo máa kúrò lọ́fíìsì sí mo bọ̀. All right.
Yín sọ̀rọ̀.
So kí wàá ní conclusion báyìí?
Ó kò sí conclusion kankan, èmi ò lè ṣe irú iṣẹ́ yẹn. Ọlọ́run ní jẹ́. Àwọn iṣẹ́ ẹ̀gbin bẹ́ẹ̀. Ẹ̀gbin, ẹ̀gbin iṣẹ́ ìdọ̀tí tó ń gbọ́dọ̀ máa bọ́mọlúàbí dí. No, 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 I can't.
Iṣẹ́ lẹ́gbin. Jọ̀ọ́ má bínú, ṣé ẹnu títí wọ yìí ló yẹ kó ti máa gbọ́ pé iṣẹ́ kan lẹ́gbin? Iṣẹ́ wo gan-an ló wà láyé yìí tí ó ṣàìlẹ́gbin? Àbí wo ò mọ̀ wípé inú ẹ̀gbin lowó ń gbé, inú ẹ̀gbin lọ́lá ń gbé? Wo ọlọ́gbẹ́ni, ó máa ká ìtìjú kúrò ní o. Tó bá dẹ̀ mọ̀ wípé iṣẹ́ òun ẹ̀ ṣe, òun ni kò sọ. Kémi tètè mọ̀ kí lè wá ìrìnkúrìn ẹsẹ̀ mi, torí èmi ò lè wá kú sínú ìṣẹ́ àti òṣì tó rawọ́lé yìí. Ah, hey.
Fọlákẹ́. Fọlákẹ́. Ṣé mi ò ṣe bẹ́ẹ̀ bá sọ̀rọ̀? Come on now. I mean, ó ní láti calm down. Èmi ni mo mọ̀ nǹkan tójú mi rí. Listen, ṣúrí, mo mọ̀ wípé bó pẹ́ bóyá Ọlọ́run máa ṣe ètò dáa. I can never, ever in my life do such job. So that, I mean, it is ridiculous. O ò lè understand at all.
Hey.
At all, kò lè yé ẹ.
Hey.
Èmi mo mọ̀ nǹkan tójú mi rí sẹ́, Ọlọ́run.
Wait.
Please, please, please. Ọlọ́run máa ṣe ètò dáa fún wa lágbára Ọlọ́run. I beg you in the name of God.
Jọ dákẹ́. Wait. What is it that I don't understand? Kí ni ò lè yé mi? Mo jẹ́ kí n sọ fún ẹ. Ẹni tá fi joyè àwòdì tí ò lè gbé adìyẹ òun lọ̀rọ̀ ẹ. Ẹ̀dá tí ò bá dẹ̀ mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ti ń là, irú wọn máa ń sáré kú ni. Ìwọ ọmọkùnrin, ó dẹ̀ ti mọ ibi táwọn ẹgbẹ́ ẹ̀ ti ń là. Àmọ́ ọ̀lẹ nìyẹn, ọ̀lẹ gidi ní ẹ̀wòjọ́ nítorí títí Ọlọ́run, mo forúkọ Ọlọ́run bá mo fi bẹ̀ ẹ́. Mi ò lè kú sínú ìṣẹ́ yìí. Tó bá mọ̀ pé ò ní nǹkan kan ṣe, jẹ́ kí n máa bá tèmi lọ. Jẹ́ kí n kúrò nínú ilé ẹ, ọ̀lẹ òṣì, ọ̀lẹ ọkùnrin, ọ̀lẹ ni ẹ. Ah, kókó ṣe kúrò náà fún mi jọ, kó jẹ́ kí n kọjá. Ah.
Mayowa, why? Do you know what you did is called stealing? And anyone who is caught stealing will be killed. Do you want to be killed? O lè dá mi lóhùn. Desire, ó sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀ ni. Say something, please.
I am disappointed. Mo kàn ń rò ní. Ọwọ́ ta ló ti ká ìwà burúkú? Ìwọ ọmọ kékeré ara ẹ̀. Kí ló fẹ́ ká ṣe fún ẹ tá a ṣe fún ẹ? Bẹ́ẹ̀ tẹ̀lé mi wọlé. Now!
God. Irú ìwà wo lélẹ̀? Àbí ṣe kò ṣe pé Máyọ̀wá ti fẹ́ máa wúrú ìwà mi báyìí? Ah.
Ẹ̀yin Báńkẹ́ o. Sọ̀rí lẹ́yìn jíjẹ tó o ti jẹ àti múmu tó o ti mu àtẹ̀yí tá a ti sí apá ayé kan ò tún ká ọmọ. Bínú bá bí iná, iná máa jó ni o. Bínú bá bí omi, omi a máa gbé èèyàn lọ. Ayé mi ní í ṣe òyìnbó, òyìnbó mi ní í ṣe ayé. Ebi ò ní pa tọkùnrin tóbìnrin kí wọ́n jẹ lu ara mọ́.
Torí pé kí ni o, takẹsẹ ní ṣe láwùjọ òwú tìjí mèrè ní ṣe láwùjọ ọ̀bọ tó bá ìtò olúwo tó fẹ́ ní tòjúbọ lọ tí tó bá balẹ̀ kí padà sẹ́nu mọ́. Bákù kọ́ bá kọ láyé ẹgbẹ́ rẹ̀ ó gbà tèwe tọ̀run ni. A kì í kẹfun kárójú, a kì í kosùn kádèwé, a kì í fòrìṣà alágẹmọ sọ́jà ká tún wòrìṣà mi. Gbogbo ojú tó bá ti wù ọ́ lónìí Báńkẹ́, ó ti dojú owó nù. Gbogbo ojú tó bá ń wù ọ́ lónìí ó ti dojú ayọ̀. Torí pé kí ni ìwọ ti bọ́ yẹ̀kú mulẹ̀ kó mọ̀mọ́ ṣe dà ọ́. Torí inú bíbí ẹrú ní pẹ̀rú, ẹ̀dọ̀ fùfù ìwọ̀fà nípa wọ̀fà adífá fún òfò wa nígbà tí pẹ́ láàrin ọ̀tá ayé. Torí tí kú bá ń sẹ́gbẹ̀ òun ṣe, ọ̀tọ̀ láyò bí òfò wá sí. Bárùn bá ń sẹ́gbẹ̀ rẹ̀ ṣe, ọ̀tọ̀ láyò bí òfò wá sí. Torí gbogbo aláwẹ̀ òbí báyìí ní kú pa, ikú yẹ̀ lórí rẹ̀ lónìí o. Bọ́ bá dìwọ́ lógúndógún, tó bá dìwọ́ lọ́gbọ̀nlọ́gbọ̀n lórí ìwọ Báńkẹ́ yìí, ó dòódì. Torí pé kí ni oyin nìkan gẹ̀ adífá fún Ọ̀rúnmìlà níjọ́ tí baba ń lọ rèé fọtá ogbó kan rí, tí baba ń lọ rèé bá kú mulẹ̀ pé kíkó kó má bàa pa òun. Wọ́n ní kó tọ́jú olúgbógbò ròṣe, kó tọ́jú orí, kó bu erùpẹ̀ dí òkè, kó fi gbogbo rẹ̀ rúbọ. Ǹjọ́ tó o tọ́jú gbogbo ròṣe lónìí, ọ bu erùpẹ̀ dí òkè, ikú kan ò ní ọ̀pá mọ́ o. Ǹjọ́ tí ẹ̀fúùfù lẹ̀ lẹ́ńkẹ́ sọ lásọ tó ń kẹ́wù ẹlẹ́wù, ìwọ bá ń kẹ́ bá wọn débẹ̀, oníkòkòrò ká wọn lásọ, bẹ́ẹ̀ ni òkòrò ká wọn lẹ́wù, ọ̀nàwọ̀ rẹ̀ síwájú. Èjì ògbé o, èjì ògbé, mo pè ọ́ kọ́ jẹ́ mi ní òtèmi torí pé kí ni awo kì í pe awo àìjẹ́. Gbogbo ọdún 16 tí ń bẹ nílé ayé tí n bá ti pè yín kẹ́ súré tètè kẹ́ wá jẹ́ mi ní òtèmi o. Èjì ògbé o, ọ̀yẹ̀kú méjì, ìwòrì méjì, òdí méjì, ìrosùn méjì, ọ̀wọ́nrín méjì, ọ̀bàrà méjì, ọ̀kànràn méjì, ògúndá méjì, ọ̀sá méjì, ìká méjì, òtúrùpọ̀n méjì, òtúrá méjì, ìrẹtẹ̀ méjì, ọ̀sẹ́ méjì, òun òfu méjì. Mo wá pe gbogbo yín kẹ́ jẹ́ mi ní òtèmi torí pé kí ni. Dárúkẹ́ lórúkọ tá à ń pè wọlá, ayìnìkẹ̀lẹ́ lórúkọ tá à pè ìwọ ẹ̀jẹ̀, ajítàbà lórúkọ tá à pè ìwọ atẹ́gùn, àti dárúkẹ́lẹ́ àti ayìnìkẹ̀lẹ́ àti ajítàbà yìí mẹ́tẹ̀ẹ̀ta ni mo pè. Ó yá ẹgbẹ́ wa kó balẹ̀ sí lọ́wọ́ gbìjà. Àwọn bàbá mi ni wọ́n gbé wá wọn, wọn tó bẹ́ẹ̀ kan máa gbé wá torí pé kí ni awo ti pe awo ẹ̀jẹ̀, báwo bá pe awo awo. Ó yà nà síwájú báyìí, nà dáadáa. Ó ti dábọ̀ ti náà. Tó dárúkẹ́lẹ́ lórúkọ tá à pè wọlá o, ayìnìkẹ̀lẹ́ lórúkọ tá à pè ìwọ ẹ̀jẹ̀, ajítafà lórúkọ tá a pè yín ìyá mi ọ̀sá ẹlẹ́yẹ. Tí n bá ti pè yín ní kẹ́ ẹ sáré wéréwéré báyìí kẹ́ ẹ wá jẹ́ mi ní òtèmi ò torí pé kí ni òkò burúkú báyìí ní tẹnu ìbájò tó bá ti wáyìn báyìí kó balẹ̀ sórí ọ̀tá rẹ̀ torí pé kí ni a kì í kẹfun lóṣùn, a kì í kara nílé. Tó bá wá kàn án méjèèjì ní gbàgede òṣù, ẹ̀ka wá jẹ́ wọn ní òtèmi, ó yá dálẹ̀.
Madam, irú help wo lẹ fẹ́ yẹ kí n ṣe fún yín lórí ẹ̀?
Ẹ ṣé. Bí mo ṣe sọ, ìwà tí Máyọ̀wá ń hù, ó ń dojú tì mí, ó dẹ̀ ń bà mí lẹ́rù, ó tún ń bà mí lọ́kàn jẹ́ pẹ̀lú. Mo dẹ̀ wò pé ẹ̀yin gẹ́gẹ́ bíi tíṣà ẹ̀, time tẹ́ ẹ̀ ń spend pẹ̀lú ẹ̀, ó pọ̀ díẹ̀. Mo ṣe wá wò pé kẹ́ bá mi mójútó. Lóòótọ́ èmi náà gbìyànjú èyí tí mo lè ṣe ń lè o gẹ́gẹ́ bí òbí. Àmọ́ mo rí pé àwọn ọmọ yẹn máa ń ní ìpayà tíṣà wọn. Ni mo ṣe wá rò pé kẹ́ bá mi mójútó. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi mú Máyọ̀wá bí ọmọ yín. Gbogbo àwọn ìwà burúkú yẹn bá mi dẹ́kun ẹ̀. Ẹ jọ̀ọ́ àǹtí.
Ọlọ́run á bá wa mójútó. Èmi náà try gbogbo agbára mi. Gbogbo nǹkan tí n bá mọ̀ pé mo lè ṣe, máa ṣe. Ọlọ́run á dẹ̀ fún mi ṣe.
Àmín.
Ọlọ́run á bá wa wò ó. Ọlọ́run á bá wa mójútó.
Àmín. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́ ẹ bá mi pé account details yín.
Okay. 3742.
Báńkì ni?
GT Bank.
Mo ti ṣe change kékeré kan síbẹ̀. Mo kàn fún yín ni. Tẹ́ bá lè ṣiṣẹ́ ibi iṣẹ́ fún mi, mo promise yín pé màmá fún yín every month.
Wow, 50,000 naira.
Ṣó kéré ni?
Kérékè. 50,000.
Ẹ wo,
Kí ni kí n fi ṣe?
owó iṣẹ́ tẹ́ ṣẹ̀ṣẹ̀ gbà ni. Ṣé mọ̀ pé Máyọ̀wá ti di iṣẹ́ tuntun fún yín báyìí?
Ẹ ṣé gan ni mà. Ẹ ṣé, mo dúpẹ́.
Kò sí problem. Ẹ ṣé gan.
Máa try gbogbo best mi. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
All right, thank you. Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n sìn yín.
Okay ma.
Ìwà tí àwọn ọmọ yẹn máa ń wù.
Àní jíjí tí mo jí, mo ti báwọn ẹbọra mu tí yangan lónìí. Èmi tí mo ti fi òwúrọ̀ kùtùkùtù báwọn òrìṣà jóbi papọ̀, mo ti dì kọ́ńkọ́rọ́ èlùbọ́ ò, mò ń sọ ọmọdé gbàhanran gbàhanran gbàwọnran. Mo délé aláré, aláré bá mi sáré.
Mo délé aláyọ̀, ayọ̀ ni wọ́n bá mi yọ̀ ṣẹ̀ṣẹ̀. Èmi tí mo délé àgbọn mìrègún, àwọn ẹlẹ́yẹ lọ́rẹ̀ bá Ọ̀rúnmìlà lálejò. Wọ́n wá ní kí bàbá lọ́rẹ̀ rántí wá. Ọ̀rúnmìlà lòun ò lówó lọ́wọ́. Wọ́n ní kọ́ lọ́rẹ̀ gbàwìn rẹ̀. Ọ̀rúnmìlà lòun ò gbọ́dọ̀ gbàwìn. Ó ní nítorí pé kí ni nígbà olúkókójogbó lẹ́yìn ìkúlé òun Ọ̀rúnmìlà ìbẹ̀lẹ̀ yẹn lẹ́yẹ tí bóun ṣèmú lẹ́jọ́ kìíní àná ẹlájẹ kan ò ní pọ́ máa wo àjẹ́ tó bá sì pọ́ máa wo. Dá mi lójú pé ilẹ̀ lọ́dà, ilẹ̀ lọ́dà. Adémọ́lá o, ó ti ṣàlàyé bọ́ọ̀rẹ́ rẹ pé lè kú la wà yìí, ibẹ̀ ni wọ́n sì ti ń jẹ́ wú àrùn. Tó o sì mọ̀ pé bí tó bá ti ń jẹun bí ikún bí ikún, èèyàn kankan gbọ́dọ̀ hákẹlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá hákẹlẹ̀ bẹ́ẹ̀ yóò dìjà. Ó ti sọ fún un. Èyí tó kéré jù nù iṣẹ́ tí mo mọ̀ ṣe ló gbé wá bá mi yìí, wọ́n sì jọ lójú. Arákùnrin sírú èkókò wò mí, kí lórúkọ rẹ?
Adékúnlé.
Adékúnlé lórúkọ rẹ. Àmọ́ kí ọ káàbọ̀ sílé awo. Sọ́rọ̀ rẹ ti ṣàlàyé tó bá wá àyín fún ọ.
Sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni sà.
Ọyá gbé ẹsẹ̀ òsì rẹ wọnú agbára. Wọlé. O ṣeun. Ẹ bá bọ̀ lára rẹ̀, ẹ bá bọ̀. Bàbá ṣe wà, bàbá ṣe wà. Ẹ̀wí ló ń bẹ lóde ayé, ẹgbà ló ń bẹ lóde ọ̀run. Òní òkúndókúndó mo ti bá wọn jẹ yán. Àròsé bẹ́ẹ̀ tiẹ̀ bá wọn bùjẹ níbẹ̀. Ṣé bí gbà ní ẹlẹ́fi gbómi fún mi? Eégún ní bẹ lápọ̀ ọ̀tún. Abọ̀rìṣà lẹ́ ń bẹ lápò òsì. Gbogbo yín pa kiri bó tó ṣe tí àwo. Ẹlẹ́fẹ́ jẹ́ ń jọba. Igúnnugún ayé o, ẹ̀yin tẹ́ gbé ẹbọ bá rè pọ̀lú ọ̀run tẹ́ sì dúró tẹ́ gbèsè tẹ̀bọ̀. Ọyẹ wá jẹ́ mi nípè ti tèmi. Ó rèé. Adémọ́lá o, mo ti sọ̀rẹ́ rẹ dọkùnrin. Ìrìn àjò kan bẹ tèmi rẹ̀ tájọ rìn. Tó ti gbọ́, ẹ̀yin mo fẹ́ mú dénú gbọ́ ọ̀dájú, mo fẹ́ lọ fi sáwó, mo sì fẹ́ mú dénú àjàlẹ̀ kó náà lọ rè ṣètùtù rẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe ṣe fún wọ. Àmọ́ kì í ṣèrìn tààrí lásìkò yìí. Èmi wọ́n mọ̀ pé báyẹrẹ bá ti patíko là ń gbóhùn ẹyẹ lóko. Ó dìgbà táyẹrẹ bá patíko. Lọ́lẹ̀. Jẹ́ ọmọ báwọn rúmọlẹ̀ jẹun. Yóò báwọn ẹbọra mu tí yẹn gan lónìí náà ni kò ní dọ̀la, yàrá kan ò ní gbẹkùn kó tó lóun ọgbàjá tó bá jẹ́ bẹ́ẹ̀ nìkan fẹ́ jẹ̀wẹ̀. Tó ti gbọ́, ọyá ìwọ wojú mi. Wò mí, iṣẹ́ tí mo ní wọ́n fẹ́ ṣe fún ọ tó lójú lélẹ́yìí o. Má wò mí, rẹ́jú mọ́ mi.
Omoloke na manuka. Iye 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 iye. Omoloko ala iya. Iye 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 iye. Inanjo inanjo. Inanjo inanjo. Ògiri yosa inanjo inanjo. Ògiri ògiri yosa inanjo. Mọ́lá. Ọ̀gára ọlọ́ṣà. Bẹ́ẹ̀ wí olè. Alákọ́lá òkígbe. Fìrídìí ọ̀kẹ́. Olè olè olè. Akata méjì, akata, akata, akata méjì, akata. Àwọn nìkí wọ́n kàtí dáná ló. Ẹ má tẹ̀lé ojú ẹkùn láì ṣàwọ̀. Kẹ má bàa kàn nínú yọ. Máa ṣẹlẹ̀ lálọ́ ní má lo kànáà sí náà lò ní náà. Nana ma sẹlẹ̀ lánà kìnnà ló láì ṣàwọ̀. Kẹ má bàa kàn nínú yọ. Àtàrí àjànàkú kì í ṣẹ̀rù ọmọdé. Ọmọdé bá rẹ̀rù àgbà ọ̀run àbọ̀. Nà ń bọ́mọdé gbégi eléra.
Ìwọ ta ló bá ẹ ṣe?
Kò sí Àbújá kankan lọ́rùn ọ̀pẹ. Lẹ́yìn kò sọ̀rẹ́ńdà rẹ̀, àbí kí n pa ẹ́ dànù.
Ìwọ òkèrè tí ọba náwó mú alágẹmọ lábẹ́wé, alágẹmọ adéwà máa béwé lọ. Tí ọba náwó mú àwọn gidigba lálẹ́ odò, àwọn gidigba á di odò á máa bódò lọ. Ìwọ tó bá ní ó mú òní, ọ̀la ló máa mú.
Ajá ìṣí ni ẹ ò mọdẹ. Àgùntàn ìṣí ni ẹ ò ní rọ̀rọ̀ lọ́rùn. Akókó adìẹ kan ló gbé lórí lásán ni. Kò gbọ́dọ̀ kọ níwájú kọ̀lọ̀kọ̀lọ̀ èmi ọmọ mi ata. Ìwọ àti ta ni.
Ta ló bá ẹ ṣe? A kì í gbọ́rí odòkodò, a kì í gbọ́rí ọlọ́pọ̀dọ̀. Ó yá afẹ́fẹ́ gbẹ̀mí lọ.
Irọ́ ni. Ó lọ, ó dà. Afẹ́fẹ́ gbé mi. Ó dà, títí àgbàdo bá wọn.
Bàbá, bàbá, bàbá,
Adébọ́lá o, kí ló dé tó ń pè mí ní gbèjègbèjọ?
bàbá o, bàbá,
Ojú rẹ tí mo máa rí tẹ́lẹ̀ kọ́ lélẹ̀ tí mo rí yìí, kí ló ṣẹlẹ̀?
bàbá, díẹ̀ ló kù, omi ò bá ti tẹ̀yìn wọ́n bí lẹ́nu.
Omi ó tẹ̀yìn wọ̀gbìn ta mi lẹ́nu. Wọ́n dín ìdórí ọmọdé ni. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ mọ́dímọ́dí, ọ̀rọ̀ mọ́dímọ́dí, ọ̀rọ̀ ọ̀nù lórúkọ tí wọ́n ń pè ìbọn, òṣùpá dìgan lórúkọ èkó, òṣùpá yìí kí ìyàn ojú ọ̀run.
Bàbá, obìnrin ọlọ́pàá kan ni mi mọ bí tí ó ti rí agbára tí mo yẹ gbé ọ̀fẹ́ náà ló tẹ̀lé mi bàbá.
Tẹnu mọ́ mi wò ní.
Òjòògùn lé.
Obìnrin àtẹ̀yìntàn lásán lásán, tọ́ ọ bá ti pawọ́dà òun náà ń pẹsẹ̀ dà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bàbá,
Àìwá ni mo rí bá wí o. Nígbà tí mo fún ọ nídà tó fi pa ni mo fún ọ lọ́rẹ́, ìwọ ló lè fi nàyàn. Kí ló dé tí wọ́n dáná yálà?
bàbá mo yìn tí mo ṣe ń yìn kò wọlé, àmọ́ bàbá ó yìn mí.
Ṣé yíyìn tó yìn wọ́n sí ọ̀wọ́lé?
Bàbá kò lè wọlé, àmọ́ mo fi yẹ lára.
Ó burú, kò yẹ kó bá ọ dépò pọ́ mọ̀lá. Olúmọdímọdí, ọ̀rọ̀ mọdímọdí, olúmọdímọdí mọ́lẹ́wà, ọ̀rọ̀ mọdímọdí mọ́lẹ́wà, ọ̀yá gbogbo yẹn parapọ̀ ẹ̀ mọdí yí mi ká. Kí ló ṣẹlẹ̀, kí ló dé? Adébọ́lá o, arábìnrin tó ń sọ yìí, wọ́n ti gún fún, ó sì ti tẹ̀, ó ti mẹ́nu ọ̀nà bẹ̀. Ṣé bá mọ̀ pé kékeré rà gbọ́dọ̀ lọ ságì yẹn, àwọn àgbàgbé rà nìkan ni wọ́n mẹ́nu ọ̀nà bẹ̀. Òun náà lá látìlẹ́yìn gidi, àmọ́ wọ́n wá jẹ́ kó yé pé nǹkan ju nǹkan lọ. Olójòǹgbòdú awójáwo lọ, àwọ̀ àmọ́ ké máwo káwọ́ yẹ́yin, báwo bá sì yẹ́yin ọmọ ayé náà lè mí kíní burúkú ìwọ́n fi ṣàṣejẹ fún ọmọ pé nǹkan ju nǹkan lọ. Àwọn tó kù rẹ̀ ń kọ́.
Bàbá ṣe ń wá ẹni ni mi mo bí tẹ́lifọ̀dì wà bàbá, ojogun lé.
O sì á rí mọ ibi tán wà, ẹ má mà dorí ẹ̀ kodò mọ́ mi lọ́wọ́. Àìmí lúbúlúbú ojú ọlọ́mọ ni.
Bàbá ṣe fẹ́ gbọ́, ọmọkùnrin tí mo ní kẹ́ bá mi sọ́jọ́ ọkùnrin ìbọn bá.
Ìbọn bá?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìbọn ṣe máa wá bá. Dájúdájú ẹ ti jẹ́wọ́ sọ́rán tí ò kan tí mo ṣe fún yín jọ́ kínní àná. Mo sì sọ fún yín, mo kì yín lọ títí mo nígbà kí ìgbà tẹ́ ẹ bá fẹ́ bóbìn lájọṣepọ̀ kẹ́ ẹ gbìyànjú kórùkọ àwọn ọmọ sí lọ́wọ́ yín. Á jẹ́ pé ẹ ti lò pẹ̀lú obìnrin.
Bàbá mi ò lè lò ó, ọkùnrin ni mí, mi gbúdọ̀ dọ́rú ẹ̀ wò.
Ẹ̀kọ́ ti fojú mú wọn. Ibi a bá gbàgùnkè náà lèèyàn gbà sọ̀kalẹ̀. Tó ti gbọ́, wọ́n jọ yí ọpẹ́ mi lúbúlúbú ojú ọlọ́tọ̀ wá bá kínkínní tó kù lójú ọlọ́ mi gangan bí ọba kù dé gangan bẹ̀ ni wọ́n pè lóògùn. Tó ti gbọ́, fọkàn rẹ balẹ̀, ń bọ̀, ń bọ̀, wọ́n ríran wò. Tó bá gbẹ lásán lèèyàn wọ̀, èèyàn kéèyàn tó bá wọṣọ tútù sọ́rùn, ó ní nǹkan tó gbójúlé, ń bọ̀.
Ah, bàbá. Ah, bàbá ẹ ṣe kíá.
Madam, ẹ kúlé o, ẹ kúlé.
Yeah, káàbọ̀.
Gbogbo ní ìrìn àjò tẹ́lẹ̀.
Chinedu.
Madam.
Ìgbà wo lọkọ mi dé?
Oko yín ti dé ìgbà tí ẹ̀yin náà ẹ wá. Nǹkan tí mo ń tọ́ láti sọ very good ni pé oko yín ló kọ́ dẹ́. Ìgbà tó kó yín dẹ́, ẹ̀yin náà wá wọlé, kò tí ì pẹ́ náà.
Owó time tó dé ńgbà yẹn.
Nínú wristwatch mi ti bàjẹ́, but tí bá ní kí n máa ka moon, kí n máa ka sun, tí bá ní kí n máa ka afẹ́fẹ́ bó ṣe ń count. Kò pẹ́ tí wọ́n nínú ọ̀dẹ́. Madam, this mo lé àlá kan. Ó dẹ̀ máa dá kí n sọ fún yín.
Àlá?
Mi ò fi bẹ́ẹ̀ máa lálàá, mo ti bá ti lálàá, máa like kí n máa make use of it.
Kí ló ṣẹlẹ̀ nínú àlá yẹn?
Ìṣípayá àlá mi gangan ni pé ẹ máa ṣe ètò àánú fún àwọn gate man. Ẹ máa ṣe tẹ bá ti rí any security man, ẹ máa ń dàṣí wọn lówó, kẹ máa fún wọn ní anything tó bá wà lọ́tọ̀ sí. In fact, ó lè jẹ́ last kobo yín, ẹ ṣáà make sure pé ẹ fún wọn.
Ṣé àlá ò jù bẹ́ẹ̀ lọ?
That is my dream o.
Olùṣí ẹ.
Ègbé ni fún ẹni tí a rán lọ sí Aba. Ègbé ni fún ẹni tí a rán lọ sí Aba tó gbọ́ Ònìṣà lọ.
Kúlẹ̀ o.
Ah, káàbọ̀, baby.
Ah, baby, kí ló ṣe ẹ́ lẹ́sẹ̀?
Yeah? Ah, ibi iṣẹ́ mà ní. Èèyàn kan fún mi ní good news kan ni. Máa ní pé kí n react mi lọ fò sókè báyìí. Mo kàn lọ twist ankle mi ni.
Ṣé good news nìyẹn ṣá?
Ah, good news.
Good news tó ti ń ṣẹlẹ̀ téèyàn ó ti ń break ankle. Pẹ̀lẹ́.
Ọmọ ọ̀rọ̀ lórí owó náà ni contract kan la gbà tó wọlé.
Ìyá
So tí mo react yẹn, ó twist straight ni. I'm telling you.
ọ̀hún pẹ̀lẹ́. Ṣé kí n bẹ́ẹ̀ fi omi gbóná
Oh, no, àwọn boys ti bá mi ṣe.
O dẹ̀ ṣọ́ pé kò dé ó wú náà díẹ̀.
Ah, máa tẹ̀ náà, ó ti tẹ̀. Ó ṣe.
Pẹ̀lẹ́.
Àwọn boys ti bá mi ṣe, so mo wà okay. Wọ́n wà níbi tó lọ.
Not bad. Àmọ́ mo máa need àti travel lọ́túnla o. Mo need àti dé Abuja. Yeah, because ó ní proposal kan tó jẹ́ pé company wa fẹ́ defend and èmi àti ọ̀gá mi nìkan la lè ṣe. So we have to go.
Tí wàá tọ́gá ẹ̀ lọ́jọ́ lọ.
Ah, àbí?
Mo máa ń fẹ́ mi nìkan lẹ́ẹ̀lẹ́ pẹ̀lú Máyọ̀wá. Ìdán pé Máyọ̀wá ó lè dàgbò nílé ìlú.
Ṣé kò ní bá ṣe ń ṣe nìjọba máa ṣe fídíò call?
Ètò wàhálà.
Ṣó ti jẹun?
Yeah, Deborah ṣe rice for me pẹ̀lú stew, so I'm fine.
Okay. Pẹ̀lẹ́ ọkọ mi.
Ẹsẹ̀ ikọ̀ ló kàn dùn mí bọ̀.
Jẹ́ kí n bẹ́ẹ̀ ṣe díẹ̀.
Àná ti ṣe ṣe ẹ̀ wà bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ti ṣe, ó ṣe gan.
Ah, Máyọ̀wá ńkọ́?
Ó wà lókè, ó wà ní yàrá ẹ̀.
Ah, Máyọ̀wá. Jẹ́ kí n lọ bá. Are you sure you are fine?
Babe, I'm fine. Just come and hug me.
I should hug you.
Yes.
Ah, ẹsẹ̀ ò dùn ẹ́.
That's what I do.
You know I'll do that over and over again.
I miss you, baby.
Miss you more, my love. Ah, jẹ́ kí n lọ freshen up.
Yeah.
All right, my love. Mayowa, mommy's home.
Calm down. Ìṣẹ́jú 5 péré mo fún yín, so ẹ ṣe kíá.
Adékúnlé, kí ló sún ẹ débi iṣẹ́ olè jíjà? Òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn. Ó sàn ju wàhálà tó kóra ẹ sí lọ torí Ọlọ́run.
Lẹ́nu ẹ̀, ìwọ lè sọ̀rọ̀ báyìí jáde lẹ́nu. Àbí ìwọ náà kọ́ ni?
Èmi?
Àjàlá tá ń nà. Ta ló kó mi sí gbogbo ilé tí mo wà nínú ẹ̀?
Adékúnlé, ṣé mi ni mo rán ẹ kó lọ jalè ni? Ṣé mo ti ẹ kó lọ jalè ni? Dúró náà, ọ̀rẹ́ ẹ tó lọ bá, ṣé olè ló ń ṣe ni? Ah, mo gbé Adékúnlé sọ̀rọ̀, ṣé olè ló gbé fún ẹ ni? Ó dé sọ̀rọ̀.
Ọ́físà! Ẹ wá mú kó mi bàjá rẹ̀.
Ah, Adékúnlé.
Come carry am comot for here, abeg.
Adékúnlé.
Abeg, no touch me, abeg, abeg.
Mo gbé Adékúnlé, ó dé sọ̀rọ̀.
Hello, Májá. Ọ̀rọ̀ tẹ́ sọ náà ti tó yẹ máa lọ.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ fún mi ní 1 minute, mo fẹ́ sáré, mo fẹ́ sọ kankan.
Time ti up, ẹ dìde máa lọ.
Ah, Adékúnlé, torí Ọlọ́run.
Respect ara yín, respect.
Ah, ok, ẹ jọ̀ọ́.
Gbé fóònù yẹn fún Sharon bẹ́ẹ̀, gbé fún, mo fẹ́ bá sọ̀rọ̀. Sharon bísí, Sharon bísí sìn. Ẹ dùnú, ẹ̀yin èèyàn ṣe ìyá ìyàkuyà báyìí náà. Ṣùgbọ́n ìgbà tí mo ń ṣe wàhálà tí mo ń ṣe lórí ọ̀rọ̀ owó tí owó wá jáde tọ́sí láti ìjarun, ó dẹ̀ ń dodge call mi. Èèyàn máa burú gan o. Bẹ́ẹ̀ mi sọ fún o, bẹ́ẹ̀ mi sọ fún o, owó tèmi ò lè wọlé o. Tí ẹ bá ti ń yan gbogbo èèyàn jẹ, ẹ yọ tèmi sọ́tọ̀ pátápátá, ẹ yọ sí ọ̀tọ̀. Ó gbọ́ pé àánú ṣáà náà mọ̀ náà, òun náà mẹ́ńtónì màá yọ sí bí òkú ni, owó tèmi ò lè wọlé. Kí ni mo wí? Màá yọ sí bí òkú. Mo ọ̀sẹ̀ kan ni mo fún yín, right? Ọ̀sẹ̀ kan péré ni mo fún yín. Màá gba owó mi tí ò ní dín ₦1. Máa sọ fún Ṣákì Tẹ́ ń pè Sharon. Orúkọ tí ìyá àti bàbá ẹ̀ sọ ni ètò sọ ẹ̀ ní Sharon sọ gan. Àbíkẹ́ kiri Mọ́sàdé Kánò ó lóun di àbókí. Orúkọ tó bá sọ fún iṣẹ́ kó máa kó kẹ́tí kó máa gbọ́ nǹkan tí mo sọ. Máa gbá owó mi tí ò dídí kò dídí wọ́n kọ́ bọ̀. Àmọ̀ pẹ̀lú tó fà tí ò já báyìí. Ẹ̀ tó fà tí ò já nọ́mọ̀ ní táìtù ẹ̀. Nígbà tí ẹ̀yà wèrè. Ẹ no kò lé náà bí kúló lóko bí kàtàkùtẹ́ ni a máa mọ̀ náà méjì náà àjọ máa mọ̀ ní àtẹ̀yìn tó kó lẹ́yìn káàkiri màá dún yín sógun ni ẹ̀yin wèrè. It's alright, ó dìgbà yẹn náà. Okay.
Daddy.
Yes.
Ẹ̀yin àti tatu ni daddy, ẹ wò, ẹ máa ní sùúrù o.
Ó dà pé kò yẹ ara tọ̀.
Daddy, ẹ wo gbogbo conversations tẹ̀ ń ní, ó ń bà mí lẹ́rù. Ẹ ní sùúrù o.
Mo ti gbọ́ nǹkan tó wí. Tó bá mọ nǹkan tó wà lẹ́ni, ọ̀rọ̀ owó tà ń sọ yìí kì í ṣe owó kékeré.
Ṣẹ̀rí daddy, owó tó níye àbùkù kan. Ṣẹ̀rí gbogbo case owó yìí, ẹ wo daddy, àwọn gbogbo cases tá ti treat ní chamber, ẹ wo, àwọn èèyàn burú when it comes to money, ẹ wo, when it comes to monetary issues, ah, people can be very very wicked. Daddy, mo ń sọ tèmi o, ẹ̀rù ń bà mí o. It's all right.
I've heard it. Mo ní mo ti gbọ́. I've heard you. That's right. Ó jẹ́ mi kọ́.
Okay, sir. Ògì ti ready, sir.
Yeah, let's go.
Okay, sir.
That's another deal. His name is Honorable Gbadebo. Wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀. And mo gbọ́ information pé security be tight gan. Sure, it's done. Butterfly will go.
Sharon.
Àwọn ìlú wa wọ́n dangerous gan ohun nǹkan tí mo sọ.
Honorable, èmi náà mọ nǹkan tí mo sọ. Níbi tá a wà yìí, tí aáyán bá ṣe mistake kò kọjá, àwọn boys yẹn á spray. In fact, tí ẹ̀fọn, ẹ mọ bẹ́ẹ̀ fọn ṣe kéré tó.
Hello, mo gbọ́ argument kan wà níta mẹ́rin. Wọ́n sọ̀rọ̀ báyìí.
It's true, but it's nothing. Kò sí nǹkan kan, ẹ má worry sẹ́. But to put your mind at rest, ẹ jẹ́ kí èmi lọ check it out. Ẹ jókòó. Honorable, ṣe trust me.
I trust you.
Sit down. Ṣé ti gbọ́? Mo ń bọ̀. Ẹ jẹ́ n check it out.
Hello? No, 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 don't drop it there. No, I want you to bring the money. No, drop, don't. Hello? Bring the money. I want.
Young man, are you okay?
Oh, I'm sorry, I'm sorry, I'm sorry, ma. Sorry.
My friend, will you wake up? What kind of nonsense is that?
Sorry. What happened?
Ẹ ló ṣọlá pé ẹnu iṣẹ́ ni mo wà, ẹnu iṣẹ́. Má worry, ìwọ ṣáà lọ gba yàrá sílẹ̀. Ẹ yàrá ta lò lọ́jọ́ yẹn ni kò gbà oníkan bẹ́ẹ̀ fleet ẹ̀ mi ní pẹ́ dé. Ẹ títí alẹ́ máa yọ wọlé. Má worry, gba nǹkan tó fẹ́ mu màá san. Ẹ má worry, má worry. No, má pé the other phone, má send message sí ó wà nílé o. Ìyàwó mi kẹ̀dẹ̀rẹ̀, ó mọ̀ pé ó máa wà nílé. Ẹ ṣáà máa pélé, tí n bá gbé send text eléyìí, màá tún padà pè ẹ́. Ẹ wàá gba yìí, wàá gba yìí. Ah, ọmọ ńlá, orí akọ́ǹkì, ó ní ya wèrè. Wàá gba yìí. Ok, ó dàbọ̀.
Gbẹ́nu ṣí sọ́hùn. Máa fi ìbọn fọ́ orí ẹ̀ dànù. Ó ń dẹ àgèrè, ó ló fẹ́ mámọ̀tẹ́kùn. Ó ń dẹ pápẹ́, ó ló fẹ́ mẹ́ja. Àwọn security yẹn gangan wá dàbà ẹ̀.
Ẹ ọ̀rẹ́ mi kan sọ pé kọ́kọ́ máa ṣeré wá lásán ni ẹ wò á.
Sọ fún mi àwọn dà.
A ti yanjú ọ̀rọ̀ yẹn. Everything has been settled.
Oh, I'm sorry. This has to be done.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ gbẹ́.
So ìwọ ló ń receive call while you on duty? So ìwọ ló ń make call?
One minute, one minute. Ìwọ ta ni ẹ? Padà!
Ta ló ṣe fún ẹ?
Wọ́n ní dúdú dúdú ní ṣàwọ̀ wọn nílẹ̀ mọ̀ dúdú. Rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ báyìí ní ṣàwọ̀ wọn nílẹ̀ mọ̀ rẹ̀rẹ̀. Kò wá dúdú kò rẹ̀rẹ̀ ní ṣàwọ̀ wọn nílẹ̀ mọ̀ kẹfùn. Ta ni ẹ?
Ta ló ṣe léyìí fún ẹ? Ẹ wọ̀!
Ah! Ah! Bánkẹ́, kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Ta ló yìnbọn? Ta ló yìnbọn? Kí ló ṣe wọ́n?
How, Bánkẹ́? How? Why? Ẹni ẹ múyàn. Ẹ̀yin kan náà lẹ́tún ní ó yọ bọ́rọ́ mọ́ yín lọ́wọ́. Kí ni ẹ̀ ń wò ẹni tẹ́tí mú tẹ́tí gbá mú? Kí ni tẹ́ ń ṣe tó fi yọ bọ́rọ́ mọ́ yín lọ́wọ́? Ẹni ojú yín báyìí, èèyàn kan ṣoṣo ó dẹ̀ wọlé, gbogbo yín ẹ̀rí kan ṣe. Ó wá tó wá wọlé nìyẹn, kò wọlé lásán, ó pa odindi honourable. Ẹ wá ìgbàtẹ̀wé tẹ̀ ló disappear. Disappear bí báwo?
Yorùbá ni wá sá.
So
Amọ̀pọ̀ ògùn wà.
ẹ kí ló sọ nísìn? Bánkẹ́, lẹ́nu ẹ ògùn wà níwájú ìjọba. Ìjọba amúnimóògùn. Ṣé ìwọ ò mọ̀ pé ìjọba lámúnimóògùn ni? Níbo lògùn náà wà? Tí ẹ bá mọṣẹ́ yín níṣẹ́, wàá mọ̀ pé kò sí ní tó ń jẹ́ ògùn níbi kankan. Ògùn for what? Ọ̀ Bánkẹ́, ò dẹ̀ mọ̀ pé mo láìkẹ́. Mo láìkẹ́ ju tí ò ń sọ fún mi lọ. Otherwise, káyé pé ọ́fíìsà mi ló wà níwájú mi tó ń sọ eléyìí. I know what to do. Now, èyí tí mo fẹ́ kẹ́ ṣe fún mi, ẹni tó pa Honorable Gbádébọ̀, mo fẹ́ kẹ́ mú kẹ́dẹ̀ mú dé wájú mi báyìí. Àbí rubbish wo ló ń sọ? Ok, kẹ́mi máa sọ pé ògùn wà níwájú press, àbí kẹ́mi máa sọ fáwọn ọ̀gá mi tó fi mí síbí wípé ògùn ló wà o, or what? Listen, ẹni tó pa Honorable Gbádébọ̀, I repeat, mo fẹ́ kẹ́ mú déwájú mi.
Yes, sir.
Èyí tí mo fẹ́ nìyẹn.
Yes, sir.
Dismiss. Dismiss. Pàṣẹ.
With all due respect, sir. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé oògùn wà. Permission, sir.
Jọ, kí ló dé tó ń fìyà jẹ ara ẹ? Look at yourself. Bó ṣe ṣe wo fine boy. Fine. Ó sọ fún wa pé first time tó máa tẹ̀lé wọn nìyẹn. Tá fi mú ẹ. Jẹ́wọ́ àwọn tó kù tó bá jẹ́wọ́ fún wa. Then you will be free.
O fẹ́ sọ̀rọ̀ àbí? Nínú gbogbo àwọn tẹ́jọ́ ń rọ̀bìn, ṣóbìnrin wà nù. Tó bá dáhùn lẹ́rọ, wà dáhùn lélẹ̀. Tálábàláṣẹ, afàṣẹ sọ̀rọ̀. Òòjọ́ lóró náà múgẹ. Òòjọ́ báyìí lóró òtọ̀ múlẹ̀. Ọ̀rọ̀ tí ológbò bá bèè kan lọ́wọ́ ẹ̀ sọ, òun ló máa ń gbà. Gbogbo ohun tí èmi bá ti bí yẹ ló máa dá mi lóhùn. Níbo ni àwọn tó kù ẹ̀ wà?
It's gone.
Yeah. I know. I know.
So, baby,
Yes, yeah.
how far pẹ̀lú business tó sọ fún mi ẹ̀ náà?
Reason tí mi ṣe sọ fún ẹ pé ó click ni pé torí owó tó wà lórí ẹ kéré. Ṣùgbọ́n pé ẹnu tí ẹ ti fẹ̀. Honestly, it went well.
So tí bá bèrè sí mi ní gbọ́.
Ó ṣe ní gbọ́ èló ní 1.5 million.
1.5. 1.5 wọlé o ṣẹnu fún yẹ fíú. Àgbọ̀ kankan.
Ìwọ náà mọ̀ tí bá ti ra bone straight inú ẹ̀ mélòó ló kù.
Ẹ ṣe ìyá mi tó mọ fashion Bone Street mama.
Serious lọ́jọ́.
Kò sí wàhálà o.
Ọ̀gá. Then baby, mo ń rò pé ká drop Máyọ̀wá lọ́dọ̀ àǹtí because ó ti ń jẹ ọ̀rọ̀ wọn lẹ́nu gan.
Yeah? Ṣọdẹ ṣọ́ọ̀kù máa dúró ṣá.
Ah, ah. Mo mọ̀ pé ó máa dúró because òun gan ti ń jọ̀rọ̀ wọn lẹ́nu. Ìwọ ni kó sọ ìgbà tó máa ráyè láti drop wa níbẹ̀.
Tí bá dé láti iṣẹ́ lọ́la ńkọ́?
Ṣáà jẹ́ káwa ọmọ àwọn máa get prepared before you get home.
Ok, kò sí wàhálà, máa gbé yín lọ.
All right, my love. Good night, eh?
All right, my love, owó ló ń sọ. Súnmọ́ mi jàre.
Ah, no, no, no. Ah, no, ti rẹ̀ mí.
Kí ni náà? Ó ti rẹ̀ ọ̀dẹ̀ ń kọ̀yìn sí mi.
Ah, kò kí ń rẹ̀ ẹ́ ni.
Oh, ọjọ́ ti lọ. Àmọ̀kẹ́.
Ma.
Ó ti yẹ kó wá lọ ṣe grocery, ó mọ̀ pé àdúgbò wa ò dáa. Gbé báàgì wá kí ẹ fún ẹ lówó.
Okay, ma. Ẹ ra mami.
Ó ṣe ní mo bọ́jọ́ ti lọ. Ó mọ̀ pé àdúgbò wa ò dáa.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ní ìdá ti ṣe kó rántí kó ra pọ̀nmọ́ kíkà yẹn náà.
Okay, ma.
Àmọ̀kẹ́, ṣó ti kówó tẹ́lẹ̀ ni?
Ma. Mummy mi débi báàgì yín.
Àmọ̀kẹ́, wo báàgì wo bóyá mi ò mọ̀.
Mummy, kò sówó ń bẹ̀.
Àmọ̀kẹ́, kí ló ń ṣẹlẹ̀?
Ma. Kò yé mi.
Kí ni ò yé? Kò yé mi, má dà mí lórí rú. I had 12,000 there. Mo gba 15,000 lẹ́nu tí yẹn. Ìwọ náà mo fẹ́ kó 10,000 fún kó lọ shop wá ń sìn.
Mummy mi ìdénú báàgì yín.
Àmọ̀kẹ́, do I look stupid to you?
Ma. Mi mọ̀ ń pa ẹ̀.
Òun tẹ́wọ́, òun tẹ́wọ́ ń sìn. Ṣé o fẹ́ yà mí ní wèrè nínú ilé ni?
Mummy, mi mọ̀ ń pa ẹ̀, mi ò mówó yín.
O mú owó.
Bẹ́ẹ̀ ni mà.
Jọ torí ọlọ́mọ ìfẹ́ bínú lè ní. Nǹkan tó máa pè é wọnú ilé lọ. Kówó yẹn padà síbẹ̀ tàbí kó kó sápò. I don't want to know. Kàn wá lọ ra nǹkan tó máa rà lọ́jà fún mi kílẹ̀ tó ṣú.
Mummy, àbẹ́ ẹ̀ kówó sínú báàgì ni.
Ṣé àwọn ọ̀run ẹ̀ ń dààmú ni àbọ́lọ́ fẹ́ bá mi dààmú ẹ ni? Do I look stupid to you, Àmọ̀kẹ́?
Mummy, ẹ jọ̀ọ́, kò yé mi, mi ò mówó yín.
Kò dẹ̀ ní yí ẹ láíláí. Kò ní yá àwọn ọ̀run ẹ. Look, I told you pé mi ò tí ì bínú. Kí tó bẹ̀rẹ̀ sí ní máa bínú. Jọ tó rọ Ọlọ́run, má work mi. Ṣé ìwín máa kówó nu báàgì mi ni?
Mummy, kò yé mi.
Ṣó ti ṣẹlẹ̀ rí ni? Àmọ̀kẹ́, tó bá jẹ́ pé ó ti bẹ̀rẹ̀ olè pẹ̀lú ọ̀lẹ tó wà lára ẹ̀, I cannot tolerate you.
Ma.
Màá má lè jẹ́ lálẹ́. Alẹ́ má jẹ́ ká fa nǹkan tó gbogbo ara lè wà gbọ́ nǹkan tó ṣe. Máa tí ẹ̀ sádùúgbò máa.
Mummy, ẹ jọ̀ọ́, mi ò mówó yín. Mummy, ẹ jọ̀ọ́.
Ṣé ò ní sísí nǹkan tó ń sọ ni?
Mi ò mówó yín. Ẹ jọ̀ọ́ mummy. Mummy, ẹ jọ̀ọ́, mi ò mówó yín. Ẹ jẹ́ kí n lọ bá yín wọnú ilé náà. Mummy, mò ń bọ̀ mà.
Ọ̀nù Máyọ̀wá,
Tell me you are a thief. So ń jalè. Máa yọ wá. Má fọwọ́ gan. What do you want to do with this money? Kí ló fẹ́ ṣe pẹ̀lú owó yìí? Kneel there. Kneel down there. Kúnlẹ̀ síbẹ̀. Kí ló fẹ́ fàdúrà owó yìí ṣe? Ah, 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 ah. You didn't even take from me tí wọ́n mọ̀ èyí. What do you want to do with 12,000? Owó mi. I could not even think towards you. Mi rò pé wọ́n lè kówó. Ah. Ṣé mi ò ti jẹ̀bi Àmọ̀kẹ́ báyìí? Wojú ẹ̀ ẹ́. Talk to me. What do you want to do with my money? Okay. Close your eyes and raise up your hands.
Ṣùgbọ́n pé mi àti daddy ẹ nífẹ̀ẹ́ lọ́pọ̀lọpọ̀. So why tó ṣe ń hùwà tó ń wù yìí? Why tó ṣe ń jalè? Gbogbo nǹkan tó wà nílé yìí, ìwọ ló ní. And ṣó béèrè anything lọ́wọ́ wa tá a ṣe fún ẹ ni? Why tó ṣe ń dojú tì wá? Máyọ̀wá, why? Òdẹ̀jọ́ má jalè mọ́, ṣàánú mi. Ṣó mọ̀ pé ẹni tó bá jalè wọ́n máa pa ni? Máyọ̀wá, má jalè mọ́, ṣàánú èmi àti daddy ẹ. Kí ni nǹkan tó fẹ́ tá a ṣe fún ẹ? Àbó ní nǹkan tó béèrè lọ́wọ́ wa tá a fún ẹ ni? Máyọ̀wá, why tó ṣe ń mú nǹkan ní nǹkan? Why tó ṣe ń jalè? Máyọ̀wá, ó dé ṣàánú wa. Ó dé má jalè mọ́. Ẹni tó bá jalè wọ́n máa pa á. Máyọ̀wá, ó dé jọ. Ó dé má ṣẹ̀ sáwa òbí ẹ, kó má ṣẹ̀ sọ́lọ́run ọba. Ìwà ìdójútì ni ló lè jíjà. Ẹ Máyọ̀wá, ṣùgbọ́n promise mi pé ò ní jalè mọ́. Ẹ bí àfẹnu ẹ sọ fún mi pé ò ní jalè mọ́. Ṣùkọ́ mi, ọmọ ọlọ́fà máa jọ. Ọlálọ́mí ọmọ abíṣújórúkọ. Ìjàkadì lóró ọ̀fà. Ìjà kan, ìjà kan. Ṣọkọ mi ṣàánú mi. Má ṣe bẹ́ẹ̀ mọ́ ṣù tí mo. Sùn.
The funniest thing, sir, ni pé mo rí lady yìí tá ti ń chase yẹn àti bọ̀bọ́ yẹn, mo rí wọn papọ̀ ni. From the look of things, ó mí nǹkan jọ ń ṣiṣẹ́ papọ̀ ni.
Wow.
Ìgbà tí máa fi wake up pé kí n lé wọn báyìí, wọ́n ti lọ. Mo tún gbé bike, mo pursue wọn díẹ̀, mo gbé bike, mo tún fi trace wọn lọ, but they were far gone, sir.
Oh, what a good news. Mrs. Banke Ọláìwọlá, ó jẹ́ kí n mọ̀ pé wọ́n kàn múra casually.
Very casual.
Very, very.
Very, very casual, Ben.
That means ó ń láti jẹ́ pé rí àtòtí rí wọn yẹn, bóyá bẹ́ẹ̀ ni wọ́n ń gbé.
From my calculations, sir.
No, má ti jẹ́ àbílẹ̀ bẹ́ẹ̀. Tọ́wọ́n bá wá gbé bẹ́ẹ̀, but wọ́n ní nǹkan kan máa ṣe lérí àyìn ni.
That's true.
Okay. N tó sáré wá sí mind mi nísìn, òun ni pé ìwọ àti àwọn officers tó kù,
Okay.
bóyá kẹ́ máa parade area yẹn from time to time, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, and I'm very sure tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn, ọwọ́ máa tẹ̀ wọ́n láìpẹ́ láì jìnnà.
That would be great, sir.
Àbí kí ló feel?
That's a great suggestion, sir. A máa fi yẹn ṣiṣẹ́ ṣe.
Oh,
Ó dùn mí gan pé mo miss.
Oh, no, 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 má jẹ́ kó bother ẹ, má jẹ́ kó bother ẹ. Don't worry. Àwọn Yorùbá ní ọjọ́ gbogbo ní tó le, ọjọ́ kan ní tó níwọ̀n.
Ọjọ́ kan tiẹ̀ ní tọlọ́pàá sá.
Ọjọ́ kan ní gbogbo ọwọ́ máa tẹ̀ wọ́n.
Okay.
Don't worry.
Yes, sir. Permission, sir.
You can go.
Thank you.
Oh.
The butterfly! The coast is clear! Now move!
If you move, you're gone. Simon! Now let's wrap it up. Down.
What happened? What happened? Ah. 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 Alpha, babe, kí ló ṣẹlẹ̀? The same guy! The same guy! Ah. Okay, take it, take it, move it. Ah.
Ta ló bí wọn? Ta ló wọ́n dàgbà? Àwọn olùkọ́ lágbára, where did they get that from? Rose!
Sharon, mi ò rojú àwọn guys yẹn rí. Mi ò mọ̀ wọ́n rí. I don't even have the slightest idea of who those guys are.
And where is Daisy?
She's going dark as agreed.
Now go get her for me. Does she think the deal is done? Does she think so? Unsuccessful deal. And she's going dark. Now no phone call. Go right there. Go bring her here for me now.
Maraguna nena life na dice. Bàbá gbọ́ gbẹgbẹgbẹ. Àní bàbá gbọ́ gbẹgbẹgbẹ. Yàrá bá wọn gbé tiẹ̀ ní kíá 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 kíá. Kọ́ máa lọ gbé sẹ́yìn kúlé padà rẹ̀. Torí wípé life na dice. Ẹni yàrá lọ.
What was that?
Demola, was that you?
Mo lè kí n máa bèrè lọ́wọ́ ẹ̀. Ah! Ládùúrú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ. Ẹ gbogbo owó tí mo fún ẹ.
Spare me that!
Láti gbàwó sí gbàwó. Ìgbà tí ojú pọ́n mi, tá a ronú ràn lọ́wọ́, ni mo dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi.
Gbogbo àwọn olówó tó rí káàkiri ìlú yẹn, gbogbo wọn ni wọ́n níbi tí wọ́n ń sá sí, gbogbo wọn náà dẹ̀ níbi tí wọ́n ti ń ṣọ̀rọ̀. Àmọ́ ètò pọ̀ nínú àwọn èèyàn ni wípé tí wọ́n fẹ́ fún ẹ ní nǹkan, wọ́n á fi gba nǹkan lọ́wọ́ yẹn. Àwọn yẹn ni wọ́n ń pè ní òfúnilẹ́dìyẹsìn fi gba odidi ọmọ lọ́wọ́ ẹni. Sharon doesn't do that. Kí ló ṣe ń wo yìí, you have a good look. Ó dẹ̀ máa smart gan pẹ̀lú nǹkan tí wọ́n fi wọ́n wá. Yeah, kò lè yé ẹ, ẹni tó introduce ẹ sí wa, ó ti sọ so many things about, ó dẹ̀ ti fi àwọn a lot of things hàn wá. So má worry. Torí bá a ṣe wà yìí, Sharon orí wa. Orí wa tó bá ń gbọ́ etí ọba nílé, etí ọba lóko, ọmọ ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Unless I forget, the only thing we needed from you is your loyalty. Ó ti gbàgbé, ó dẹ̀ ní láti búra fún wa, ó lè dá wa. Tó bá ti dá wa, kò sí problem. What do you care for?
Ìgbà tó ti lọ ń wò wá, jẹ́ kó fún mi ní Star Radler.
Ó ní Star Radler. Barman, two bottles of Star Radler. Bí nǹkan jíjẹ ńkọ́?
Àsún wà òkè sà.
Asun. Two plates of asun. Be fast, okay? Ṣo tún níbi anything? Ẹ́ o tún fẹ́ kankan?
Mi ò bóyá kí n gbé lọ lé wa.
Wọ́n tún bẹ ṣe take away. Ṣé o fẹ́ jóye Angela Maroon ni? Ẹ̀yin ni kòkòrò ajẹrun tó ń sọ. O fẹ́ jẹ Sharon run ni?
Rárá o.
Àìṣe fẹ́ employ yẹn ló ti ń order báyìí. Tó bá wá wọlé ńkọ́, àpò rice bag kan máa tán láàrin a week.
Confidence tó fún mi ní sà, ẹ má bínú sà.
You are smart. I can see that. Feel comfortable kò fún bẹ́ẹ̀ ṣeré ni. You are welcome to Butterfly too.
Ìgbà tí mo dẹ̀ rí pé ó wà okay, mo sọ fún ọ̀gá mi, mo ní kó fi mí sílẹ̀. Mo ní mi ṣiṣẹ́ yìí mọ́. Ọ̀gá mi bẹ̀rẹ̀ sí threaten mi pé òun máa deal pẹ̀lú ẹ̀yin.
Ó lóun máa deal pẹ̀lú family mi. And you know how much I cherish you and my son. Ọ̀gá mi promise mi pé this last job tí bá ti ṣe successfully, òun máa free mi. And you have the audacity to ruin it. Èmi ò mọ̀ pé olè lásán lásán ni mo fẹ́. So I am married to a thief. Ah, Demola, so iṣẹ́ burúkú yìí ni ìwọ náà ṣe.
Desire, jọ, kí lè rè mi? Ìgbà ṣetán ní school, ọkùnrin bíi ẹgbẹ́ mi wàá gbà ẹ lọ́wọ́ mi torí mi ò lówó lọ́wọ́.
Ah, olórí burúkú lọ̀gá mi, kò tí ì sọ salary fún mi. Ọlọ́run, mo dẹ̀ ti ń bá a sọ̀rọ̀ láti jọjọ́ ẹ̀, ọ̀gá fa salary bákan bákan, kò tí ì fún wa.
Olùṣẹ́ wo gangan ló ń ṣe? Honestly, kò jókòó sílé gan ṣé kò. Èmi yìí wá sọ story, next month wá sọ story. Ó ò dẹ̀ fi ṣẹlẹ̀ tí ṣe. No, ó ti ń bí mi nínú. No, I'm getting angry. Wọ́n san salary, wọ́n san salary. Tá bá marry náà, ṣé òde ń sọ pé ó fẹ́ fẹ́ mi, ó fẹ́ fẹ́ mi? Ṣé nínú iṣẹ́ yìí náà lèèyàn máa wà ní? Ṣebí torí mo jẹ́ lára mámọ̀ṣẹ́ ni ní òfin hàn lára mi. O ò tọ́jú mi, ó dẹ̀ ń pariwo let's get married, let's get married. Ẹ́ wàá máa ṣe romantic orí burúkú ń ta. Ṣé romance la fẹ́ jẹ ni? Look at you, you are just fine, your pocket is not fine. O kàn ń waste fine fine face ni. You are just fine for nothing. Honestly, I am tired. I am tired.
I'm sorry, I'm sorry, mi ò mean ẹ̀ bá.
Mo náà ṣe bá jọ ń forí tì náà ni, a máa máa forí tì náà ni.
Mi ò lè forí tì because ó ti ń sú mi. Ó ti ń sú mi.
Kan tó sọ fún mi lọ́jọ́ yẹn ló sọ mí di ọkùnrin. Mo fi dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Shut your mouth! Demola, where is the money?
Desire, ó yọ ọbọ̀ tì mí.
Iná ni mi ò. Mi ò mọ ẹni tó dá mi.
Desire, calm down.
Don't tell me to calm down. Or I blow your head off. Where is the money? Ah.
Ẹkùn lèmi náà o, tí wọ́n lè gbé náà wojú ẹ̀.
Martina dùgbẹ́dùgbẹ́ kó má mi bí akèrègbè lákàn gbogbo yíyan o. Báwa ni ikú tí ń déni lálejò tí ń
Who is that one now? Ṣé máa fẹ́ jákèjì mi ni? Ta ni ẹ? Stop, don't you know that university lẹ́wà? No vex, aunty. Báwo ni ṣé wàá pa?
Good afternoon.
Good afternoon.
Sorry, please, is Desiree at home?
This is Oga madam.
Yeah.
Ibo ló ti wá?
Inú ìlú wa ni mo ti wá.
Chineke, what's the meaning of all this now? In this early morning now. Wait, something I don't understand. Is it because pé ó ti rí jọ àwọn Korea now? You are now want to deceive me that inú ìlú rẹ̀. Ṣé me looking at you, mi mo kọ́ mọ́ Nigeria ni ẹ? What is the meaning of inú ìlú rẹ̀ náà mo ti wá? Àbí you see me into trouble now? No problem.
Please, can you call her for me?
You are even using commanding tone for me. Tí bá sọ pé mi fẹ́ kàn án, what are you going to do?
Kí ló ṣẹlẹ̀, Mr. Ta nìyẹn? Kí ló ṣẹlẹ̀?
Rose nìyẹn. Sharon ló rán wá. Òun ló wà lẹ́nu ọ̀nà.
No problem, just relax. And tí ọ̀gá bá dé ti dé, má sọ pé mo rush mọ́ ẹ o. Wọn ò ní gba oúnjẹ lẹ́nu ẹ o. No problem, just stay and relax. Mi ní lè ṣílẹ̀kùn fún ẹ because of security reason. Just pause. Ọ̀gá.
Chinedu, kí ló ṣẹlẹ̀?
Ìyàwó tó ní. Ó ní woman kan ní à. Ó sọ pé Rose ní orúkọ ẹ̀.
She said she wants to see your wife. Ọ̀gá madam, mo fi ní kí wọ́n á bá yín sọ. Ṣé kí n lọ sílẹ̀kùn fún mi àbí kí n wait? Kàmá oṣù ń bẹ̀. No problem. I don't know. Guy is coming. Ẹni tí mo sọ lélẹ̀.
Ṣílẹ̀kùn fún kó jẹ́ kó wọlé.
Good morning.
Hello, good day.
My name is Rose. Is Desiree around? I'm Desiree's friend.
My name is Rose.
Yeah.
Desiree's friend. Okay, láti bò.
Láti ilẹ̀ yìí náà, láti ilé mi.
Láti inú ìlú wa.
Yeah.
Okay. Sórí ìwọ. Mo fẹ́ kó wo ilé ìdàgbà. Ìfẹ́ rí ẹsẹ̀ nínú ilé ìmọ̀ ṣùgbọ́n. Ṣé Yorùbá mi yí ẹ? Now, get out of my house.
Young man, where is the money? That money is not yours. No. Capital N, no. Go inside now and bring the money.
Ẹ má gbéná wojú ẹkùn láì ṣàwó, kẹ má bàa kàn nínú yọ.
Ta ló ń gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣùwọ̀n? Ta ni ẹ? Ta ló ń kí ẹ láyà? Ṣé wọ́n fi tó wà sọ? Mo lè ní kílẹ̀ ìlànà kó gbé ẹ. Now, ṣe yí ẹ? I want you out of my house. Now! Jáde! Now! Ìwọ, wait, ṣọmọ kò stupid ya. I know this will happen. Okay, Sharon de ló máa wá. You know what? Stay here. Stay here. I'm coming.
Ijinima, ijinima, ijinime, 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 kaluwe.
I knew it! I knew it! There's something wrong about this girl from the start. I've always had my suspicions and doubts about her. She's a snitch. I mean, mo rí bọ̀bọ̀ yẹn báyìí. Mo rí pẹ̀lú ojú mi. I saw that same guy to intercept wa with Desi. Uncle Desi ni now. I knew her. I'm so tired, I know. That girl, she's a snitch. She's the mole amongst us.
Rose. Rose.
Sharon.
Get me their pictures. I know what to do.
Wonderful. Bánkẹ́, ibo àti kò yé mi, báwo ló ṣe get àwọn pictures?
Èmi ò tiẹ̀ mọ̀ náà sà. Ẹnìkan ló kàn pè mí lálẹ́ àná kí n tó sùn pé à òun náwọn information kan nípa àwọn ọ̀daràn tá à ń wá o. And bó kàn ṣe di bíi midnight, mo kàn pick up phone mi, mo rí gbogbo ilé, pictures, phone number, addresses, everything nípa wọn ló send sí bẹ́ẹ̀ yẹn.
Gbogbo ẹ̀ mo ti rí yìí. That means ó ń láti jẹ́ pé òótọ́ lọ̀rọ̀ tó sọ fún mi níjọ́ yẹn wípé tọkọ tìyàwó wọn wọ́n ń ṣiṣẹ́ papọ̀ ni.
Yes sir, wọ́n jọ ń ṣiṣẹ́ ni.
Oh, good. Ó ti da bẹ́ẹ̀ yẹn náà. International get àwọn boys ready.
Okay sir.
You understand? I need láti act fast. So kẹ́ ẹ mọ bẹ ṣe máa prepare ara yín láti mọ bá ṣe máa mú ọ báyìí. Ṣé wọn pé information tó fún wa yìí, ó ti fún wa ní direct line.
In fact, it's gold.
I trust you. I know you can do it. Even personally, you can do it. Mo kàn ní kó gather àwọn boys ni o.
Permission, sir. Permission, sir.
Please, please do it.
Let's get it, sir. Yes, sir. Yes, sir.
Please, God bless you.
Yes, sir. All right, sir.
Ọ̀gá, ẹ jọ̀ọ́ sà, ẹ ṣàánú mi. Tí ẹ bá ní kí n máa lọ nísìn, níbo lẹ fẹ́ kí n máa lọ? Mo ò lẹ́bí, mi ò lára tí mo fẹ́ lọ bá a. Ẹ ṣàánú mi.
Bímbọ́, Bímbọ́, kò ṣe pé mi àti ìyàwó mi náà decide láti lay ẹ off bẹ́ẹ̀, ṣó ti yẹ. A fẹ́ travel fúngbà díẹ̀ ni. Ọ̀nà a máa pẹ́ díẹ̀ náà, but a tún ní pẹ́ díẹ̀ náà. So for now, a kàn fẹ́ kó kọ̀ máa lọ. But má worry, a máa fún ẹ lówó.
Ah, Má jẹ́ nira.
Ṣùgbọ́n ibi tí mo ṣe yín báyìí sọ̀rọ̀ gan, tó bá check account ẹ̀wà tí rose mo send sí ẹ, mo ti send 500,000 sí.
Ah! Ah, ẹ ṣé ọ̀gá, ẹ ṣé sá, mo dúpẹ́ sá, ẹ ṣé.
Mo kàn fẹ́ kó fẹ́ ní sùúrù, má wàá nà nàkúnà o.
Ah, ẹ ṣé sá.
Fi take care ara ẹ, kó fi start up ara ẹ tí dìgbà tá a máa fi dé. Ṣó ti gbọ́?
Yes sir, yes sir.
Jọ ẹ́.
Ẹ ṣé gan sá.
Flight wa gan-an, taba orí pé mo ti dress gan àti ready láti lọ, so tètè lọ, ìjọba ń pè Chinedu wa fast fast ẹ.
Bẹ́ẹ̀ni. Ah, ẹ ṣé ọ̀gá. Okay sir, okay sir.
Tẹ̀ máa ọlọ́pàá ni, ọlọ́pàá ni kí a máa ṣe báyìí.
Desire. Wọlé ẹkùn máa fẹ́ jẹ wẹni. Ta ló tó gbéná wojú ẹkùn? Ìwọ Desire, mo gbẹ́ eléyìí fẹ́ fi dé oúnjẹ. Ó bá ti máa ṣe wọ. Àti wọ́n àtọ́kọ ẹ. Alákànlẹ̀ máa jẹ. Ẹ kú 5 million times. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Níbo? Ẹni tó mà ti wáyé ló máa ti lọ yìí. Now drop that gun! Drop that gun! Ẹgbẹ́ bọ̀ wọ́n yín sílẹ̀. Ayélujára sílẹ̀. Àtọ́kọ ilẹ̀ pẹpẹ. Níbo lẹ ti wá? Ta ló já lọ́rùn mi?
Ìwọ ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ balẹ̀ kù. Ìwọ mọ̀ pé ẹni tó bá dalẹ̀ ò kí ń dalẹ̀ ni. Ẹni tó bá dalẹ̀ máa balẹ̀ lọ ni. Èmi finú tún ẹ, ìwọ fún mi ní ewọ́ jẹ́. Baby! Demola, don't leave me, please. Demola, please. No. Demola, please, you will make it, please. Demola. Demola. Ah! Ah! Demola, please. No! No! Ah! Ah!
Iye, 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 iná ń jó, iná ń jó. Iná ń jó, iná ń jó, ògiri òsá, iná ń jó, iná ń jó, ògiri, ògiri òsá, iná ń jó. Mọ́lá. Ọ̀gára ọlọ́ṣà, bẹ́ẹ̀ wíri olè, alákọ́lọ́ ń kígbe, fìrídìí ọ̀kẹ́.
Who is it? Kí ni? Kí ni? Òun ni now, right? Ah. Ojú ẹ̀ ti já àbí? Torí pọkọ ẹ̀ ti kú. Ó ṣẹ̀ṣẹ̀ wá bí wá surrender. Lẹ́yìn gbogbo nǹkan tó ti ṣe. Get up, get up, get up. Take her inside, go and book her.
Ẹ lọ book ẹ̀.
Gbégi eléra àjùlẹ̀. Ilé ayé ayọ̀ ní, ilé ayé ayọ̀ ní, ẹni ara lògùn gbé. Mo ní ẹni ara lògùn.
Desire, kí ló sọ ẹ́ díjà kú mọ́ mi lọ́wọ́, Desire? Ah, Desire, ṣùgbọ́n iye kan tí mo ti gbà ní, ṣùgbọ́n èèyàn tó ti pè mí, àwọn ọ̀rẹ́ mi ti pè mí títí láti bàtọ́ ti rí ọ̀fẹ́ ní wà tọmọ. Ah! Desire, ṣe pé ìwọ lè digunjalè bó ṣe wà yìí? Ìwọ tí máa fi yàn kan, ìwọ tí máa pọ̀ sáré àwọn ọ̀rẹ́ mi kó wọ́n lọ yẹ wá kúrò nínú ìṣẹ́. Desire, ayé mi, orí mi burú.
Mo sáré sáré, mo sáré kọjá kádàrá. Ìgbà tí iṣẹ́ yẹn pọ̀, èmi náà dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi. Mi ì fẹ́ kẹ́yìn àtọmọ mi, mi ì fẹ́ jẹ́ kẹ́ jìyà. Èyí ló mú mi di adigunjalè. Àmọ́ ìgbà tí èmi àti ọkọ mi pinnu láti dáwọ́ iṣẹ́ yìí dúró, ìgbà yẹn ni ọlọ́pàá mú èmi àti ọmọ. Sísá mi, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi. Èmi ti gba kádàrá tèmi o. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti bọ́ lọ́wọ́ mi.
Mo dára.
Bẹ̀rẹ̀ ṣé wò mí, mo ti pa ọ̀pọ̀lọpọ̀ sápásáyé.
Mo lè pààyàn, Desire. Orí mi burú.
Èmi ti gba kádàrá tèmi o. Mo ti gba kádàrá tèmi. Àmọ́ ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí Máyọ̀wá ọmọ mi jalè àǹtí mi, ẹ ṣàánú mi.
Aláwọ̀.
Ẹ má jẹ́ kọ́rọ̀ wá dàbí òwú ìyá gbọ̀n lọ́mọ òun. Gbogbo bí tẹ bá mọ̀ ní kẹgbà ẹ jọ̀ọ́ àǹtí mi. Máyọ̀wá ò gbọ́dọ̀ jalè. Èmi ti gba kádàrá mi. Mo mọ̀ pọ́rọ̀ yìí máa já síkò. Àmọ́ ẹ má jẹ́ kí wàhálà mi já sásán, ẹ bá mi tọ́jú Máyọ̀wá.
Aláwọ̀. Mo lọ̀rọ̀ wá máa jáṣe Ọlọ́run. Kí ni mo máa ṣe o? Desire. Ọjà ńlá ni mo rà yìí, ọ̀rọ̀ burúkú rèé o. Mi ò mọ̀, mi ò lè sọ pé ó jalè. Òrùka ti bọ́ nínú ìṣẹ́ ni. Ojú kí ló kó ẹ? Ojú kí ló kó ẹ? Ọlọ́run, ṣàlérà ànúgbà. Ṣàlérà ànúgbà.
Máyọ̀wá, ẹ jọ̀ọ́ àǹtí mi, ẹ má jẹ́ kí Máyọ̀wá jalè.
Pẹ̀lú gbogbo ìyà tá a jẹ Desire. Pẹ̀lú gbogbo ìyà yìí, Desire. Àti ìwà tó kọ. Iṣẹ́ tó gbọ́dọ̀ bọ́ ọmọlúwàbí lọ́wọ́ ẹ̀. Ẹ wá yàn láàyò, ẹ ń tún lọ ọ̀rọ̀. Ẹ ń sáré. Oh my God, why am I even tọ́jú ọmọ yìí? I don't take care of you. Tí mo rò pé mo ti bọ́nú ìyá o, Desire.
Omoloke na manuka. Iye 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 iye. Omoloko ala iya.